Ìyìnrere ti Máàkù, orí kìíní. Ìwàásù Jòhánù Onítẹ̀bọmi. Ìbẹ̀rẹ̀ ìyìnrere Jésù Kristi, ọmọ Ọlọ́run, bí a ti kọ ọ́ nínú ìwé wòlíì Àìsáyà. Kíyèsí, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Jòhánù dé, ẹni tí ó ń baptisi ní ijù, tí ó sì ń wàásù baptísímù ìrònúpìwàdà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ilẹ̀ Jùdíà àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù jáde tọ̀ ọ́ lọ. A sì ti ọwọ́ rẹ̀ baptisi gbogbo wọn lí odò Jọ́dánì. Wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Jòhánù sì wọ aṣọ irun ìbákasíẹ, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀, ó sì ń jẹ eésú àti oyin ìgàn. Ó sì ń wàásù wí pé, ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, okùn bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó bẹ̀rẹ̀ tú. Èmi fi omi baptisi yín, ṣùgbọ́n òun yóò fi Ẹ̀mí Mímọ́ baptisi yín. Jésù ṣe ìrìbọmi. Ó sì ṣe lé ọjọ́ wọn nì, Jésù jáde wá láti Násárẹ́tì ti Gálílì, a sì ti ọwọ́ Jòhánù baptisi rẹ̀ lé odò Jọ́dánì. Lójú kan náà, bí ó sì ti gòkè láti inú omi wá, ó rí ọ̀run pínyà, ẹ̀mí sọ̀kalẹ̀ bí àdàbà lé e lórí. Ohùn kan sì ti ọ̀run wá, wí pé, ìwọ li àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Sàtánì dán Jésù wò. Lójú kan náà, ẹ̀mí sì darí rẹ̀ sí ijù. Ó sì wà ní 40 ọjọ́ ní ijù. A ti ọwọ́ Sàtánì dán an wò. Ó sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn áńgẹ́lì sì ń ṣe ìránṣẹ́ fún un. Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ní Gálílì. Lẹ́yìn ìgbà tí a fi Jòhánù sínú túbú tán, Jésù lọ sí Gálílì, ó ń wàásù ìyìnrere ìjọba Ọlọ́run, ó sì ń wí pé, àkókò náà dé, ìjọba Ọlọ́run sì kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà, kí ẹ sì gba ìyìnrere gbọ́. Jésù pe apẹja mẹ́rin. Bí ó sì ti ń rìn létí òkun Gálílì, ó rí Símónì àti Áńdérù arákùnrin rẹ̀. Wọ́n ń sọ àwọ̀n sínú òkun, nítorí tí wọ́n ṣe apẹja. Jésù sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja èèyàn. Lójú kan náà, wọ́n sì fi àwọ̀n wọn sílẹ̀, wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Bí ó sì ti ń lọ síwájú díẹ̀, ó rí Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀. Wọ́n ń wà nínú ọkọ̀, wọ́n ń di àwọ̀n wọn. Lójú kan náà, ó sì pè wọ́n. Wọ́n sì fi Sébédè bàbá wọn sílẹ̀ nínú ọkọ̀ pẹ̀lú àwọn alágbàṣe. Wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Ọkùnrin ẹlẹ́mìí èṣù. Wọ́n sì lọ sí Kapernaumu. Lójú kan náà ó sì wọ inú sínágọ́gù lé ọjọ́ ìsinmi, ó sì ń kọ́ni. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó ń kọ́ wọn bí ẹni tí ó lé àṣẹ, kì í sì ṣe bí àwọn akọ̀wé. Ọkùnrin kan sì wà nínú sínágọ́gù wọn tí ó lé ẹ̀mí àìmọ́, ó sì kígbe sókè. Ó wí pé, jọ̀wọ́ wa jẹ́, kí ní í ṣe tàwa tìrẹ, Jésù ará Násárẹ́tì? Ìwọ wá láti pa wá run. Èmi mọ ẹni tí ìwọ í ṣe, ẹni mímọ́ Ọlọ́run. Jésù sì bá a wí, ó sì wí pé, pa ẹnu rẹ mọ́, kí o sì jáde kúrò lára rẹ̀. Nígbà tí ẹ̀mí àìmọ́ náà sì gbé e sánlẹ̀, ó ké lé òun rárá, ó sì jáde kúrò lára rẹ̀. A sì ṣe gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn léèrè wípé, kí li èyí? Ẹ̀kọ́ tuntun li èyí, nítorí tí ó fi agbára pàṣẹ fún àwọn ẹ̀mí àìmọ́. Wọ́n sì gbọ́ tirẹ̀. Lójú kan náà, òkìkí rẹ̀ sì kàn yí gbogbo ẹkùn Gálílì ká. Jésù wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn sàn. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú sínágọ́gù, lójú kan náà wọ́n wọ ilé Símónì àti Áńdérù pẹ̀lú Jákọ́bù àti Jòhánù. Ìyá aya Símónì sì dùbúlẹ̀ àìsàn ibà, wọ́n sì sọ ọ̀ràn rẹ̀ fún un. Ó sì wá, ó fà á lọ́wọ́, ó sì gbé e dìde. Lójú kan náà ibà náà sì fi í sílẹ̀, Ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó di àṣálẹ́ tí oòrùn wọ̀, wọ́n gbé gbogbo àwọn aláìsàn àti àwọn tí ó lé ẹ̀mí èṣù tọ̀ ọ́ wá. Gbogbo ìlú sì péjọ lí ẹnu ọ̀nà. Ó sì wo ọ̀pọ̀ àwọn tí ó ní onírúurú àrùn sàn, ó sì lé ọ̀pọ̀ ẹ̀mí èṣù jáde. Kò sì jẹ́ kí àwọn ẹ̀mí èṣù náà kí ó fọhùn, nítorí tí wọ́n mọ̀ ọ́n. Jésù wàásù ní Gálílì. Ó sì dìde lé òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́. Ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ ni ó sì ń gbàdúrà. Símónì àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ sì ń wá a. Nígbà tí wọ́n sì rí i, wọ́n wí fún un pé, gbogbo èèyàn ń wá ọ. Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí a lọ sí ìlú mìíràn, kí èmi kí ó lè wàásù níbẹ̀ pẹ̀lú, nítorí èyí li èmi ṣáà ṣe wá. Ó sì ń wàásù nínú sínágọ́gù wọn lọ ní gbogbo Gálílì, ó sì ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Jésù wo alárùn ẹ̀tẹ̀ sàn. Ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ ọ́ wá. Ó sì kúnlẹ̀ níwájú rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́. Ó sì wí fún un pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ṣàánú rẹ̀, ó na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó sì wí fún un pé, mo fẹ́, ìwọ di mímọ́. Bí ó sì ti sọ̀rọ̀, lójú kan náà ẹ̀tẹ̀ náà fi í sílẹ̀, ó sì di mímọ́. Ó sì kìlọ̀ fún un gidigidi, lójú kan náà ó sì rán an lọ. Ó sì wí fún un pé, wò ó, má ṣe sọ ohunkóhun fún ẹnikẹ́ni, ṣùgbọ́n lọ, fi ara rẹ hàn fún àlùfáà, kí o sì fi ẹ̀bùn ìwẹ̀nùmọ́ rẹ tí Mósè ti pa láṣẹ ní ẹ̀rí fún wọn. Ṣùgbọ́n ó jáde, ó sì bẹ̀rẹ̀ sí í kókìkí àti sí ìtàn ọ̀ràn náà kalẹ̀. Tó bẹ́ẹ̀ tí Jésù kò sì lè wọ ìlú ní gbangba mọ́, ṣùgbọ́n ó wà lẹ́yìn odi níbi ijù, wọ́n sì tọ̀ ọ́ wá láti ìhà gbogbo wá. Máàkù orí 2. Jésù wo arọ sàn. Nígbà tí ó sì tún wọ Kapernaumu lọ lẹ́yìn ijọ́ mélòó kan, òkìkí kàn yíká pé ó wà nínú ilé. Lójú kan náà, ọ̀pọ̀ èèyàn sì péjọ tó bẹ́ẹ̀ tí àyè kò sí fún wọn mọ́, kò sí títí dé ẹnu ọ̀nà. Ó sì wàásù ọ̀rọ̀ náà fún wọn. Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n gbé ẹnìkan tí ó lí ẹ̀gbà tọ̀ ọ́ wá, ẹni tí mẹ́rin gbé. Nígbà tí wọn kò sì lè sún mọ́ ọn nítorí ọ̀pọ̀ èèyàn, wọ́n sì ṣí òrùlé ilé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lù tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn akọ̀wé wà tí wọ́n jókòó níbẹ̀, wọ́n sì ń gbèrò lé ọkàn wọn wí pé, èéṣe tí ọkùnrin yìí fi sọ̀rọ̀ báyìí? Ó ń sọ̀rọ̀ òdì. Ta ni ó lè dárí ẹ̀ṣẹ̀ jìni bí kò ṣe ẹnìkan, àní Ọlọ́run? Lójú kan náà bí Jésù ti wòye lé ọkàn rẹ̀ pé wọ́n ń gbèrò bẹ́ẹ̀ nínú ara wọn, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ro nǹkan wọ̀nyí nínú ọkàn yín? Èwo li ó yá jù láti wí fún ẹlẹ́gbà náà pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé, dìde, sì gbé àkéte rẹ, kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ èèyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìni. Ó wí fún ẹlẹ́gbà náà pé, mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ, kí o sì máa lọ ilé rẹ. Ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ ní ojú gbogbo wọn. Tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo, wí pé, àwa kò rí irú èyí rí. Jésù pe Léfì, ó sì tún jáde lọ sí etí òkun. Gbogbo ìjọ èèyàn sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì kọ́ wọn. Bí ó sì ti ń kọjá lọ, ó rí Léfì ọmọ Alfeu. Ó jókòó níbodè, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ó sì dìde, ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì ṣe, bí ó sì ti jókòó ní oúnjẹ ní ilé rẹ̀, ọ̀pọ̀ àwọn agbowó òde àti ẹlẹ́ṣẹ̀ wá bá Jésù jókòó pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nítorí tí wọ́n pọ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Nígbà tí àwọn akọ̀wé àti àwọn Farisí sì rí i, tí ó ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun. Wọ́n wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, èé ti rí tí ó fi ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹ, tí ó sì ń bá wọn mu? Nígbà tí Jésù gbọ́, ó wí fún wọn pé, àwọn tí ara wọn le kì í wá oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Èmi kò wá láti pe àwọn olódodo, bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Ìbéèrè nípa ààwẹ̀ gbígbà. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àti àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí a máa gbààwẹ̀. Wọ́n sì wá, wọ́n sì ń bi í pé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àti àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí fi ń gbààwẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò gbààwẹ̀? Jésù sì wí fún wọn pé, ẹ̀yin lè mú kí àwọn ọmọ ilé ìyàwó gbààwẹ̀ nígbà tí ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn. Níwọ̀n ìgbà tí wọ́n ní ọkọ ìyàwó lọ́dọ̀ wọn, wọn kò lè gbààwẹ̀. Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ nígbà tí a ó gba ọkọ ìyàwó lọ́wọ́ wọn. Nígbà náà ni wọ́n ó gbààwẹ̀ ní ijọ́ wọn nì. Kò sí ẹni tí fi ìdáàsá aṣọ tuntun mọ́ ògbólógbòó ẹ̀wù. Bí bẹ́ẹ̀ kọ́, èyí tuntun tí a fi lẹ̀ ẹ́ á fa ògbólógbòó ya, aṣọ a sì máa ya síwájú. Kò sí ẹni tí fi ọtí wáìnì tuntun sínú ògbólógbòó ìgò. Bí bẹ́ẹ̀ kọ́, ọtí wáìnì tuntun á bẹ́ ìgò náà, ọtí wáìnì á sì dànù, ìgò náà á sì fàya. Ṣùgbọ́n ọtí wáìnì tuntun ni à á fi sínú ìgò tuntun. Ìbéèrè nípa ọjọ́ ìsinmi. Ó sì ṣe bí Jésù ti ń kọjá lọ láàrin oko ọkà lé ọjọ́ ìsinmi, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí máa ń ya ìpè ọkà bí wọ́n ti ń lọ. Àwọn Farisí sì wí fún un pé, wò ó, èéṣe tí wọ́n fi ń ṣe èyí tí kò yẹ lé ọjọ́ ìsinmi? Ó sì wí fún wọn pé, ẹ̀yin kò ti ka ohun tí Dáfídì ṣe nígbà tí ó ṣe aláìní, tí ebi sì ń pa òun àti àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Bí ó ti wọ inú ilé Ọlọ́run lọ lé ọjọ́ Abiatari olórí àlùfáà, tí ó sì jẹ àkàrà ìfihàn, tí kò tọ́ fún un láti jẹ bí kò ṣe fún àwọn àlùfáà, ó sì fi fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú. Ó sì wí fún wọn pé, a dá ọjọ́ ìsinmi nítorí èèyàn, a kò dá èèyàn nítorí ọjọ́ ìsinmi. Nítorí náà, ọmọ èèyàn ni Olúwa ọjọ́ ìsinmi pẹ̀lú. Máàkù orí kẹta. Ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ. Ó sì tún wọ inú sínágọ́gù lọ. Ọkùnrin kan sì ń bẹ níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ. Wọ́n sì ń ṣọ́ ọ bí yóò mú láradá lé ọjọ́ ìsinmi, kí wọn kí ó lè fi í sùn. Ó sì wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ pé, dìde, dúró láàárín. Ó sì wí fún wọn pé, ó tọ́ láti máa ṣe rere lé ọjọ́ ìsinmi, tàbí láti máa ṣe búburú, láti gba ẹ̀mí là tàbí láti pa á run. Wọ́n sì dákẹ́. Nígbà tí ó sì fi ìbínú wo gbogbo wọn yíká, tí inú rẹ̀ bàjẹ́ nítorí líle àyà wọn, ó wí fún ọkùnrin náà pé, na ọwọ́ rẹ. Ó sì nà án, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò gẹ́gẹ́ bí èkejì. Àwọn Farisí jáde lọ lójú kan náà láti bá àwọn ọmọ ẹ̀yìn Héródù gbìmọ̀pọ̀ sí i, bí àwọn ìbá ti ṣe pa á. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́bàá òkun. Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì kúrò níbẹ̀ lọ sí etí òkun. Ìjọ èèyàn púpọ̀ láti Gálílì àti Jùdíà wá sì tọ̀ ọ́ lẹ́yìn, àti láti Jerúsálẹ́mù, àti láti Idúmíà, àti láti òkè odò Jọ́dánì, àti àwọn tí ó wà ní Tírè òun Sídónì. Ìjọ èèyàn púpọ̀. Nígbà tí wọ́n gbọ́ ohun ńlá tí ó ṣe, wọ́n tọ̀ ọ́ wá. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọ́n mú ọkọ̀ kékeré kan súnmọ́ òun nítorí ìjọ èèyàn, kí wọn kí ó má bàa bìlú ú, nítorí tí ó mú ọ̀pọ̀ èèyàn láradá. Tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn lù ú láti fi ọwọ́ kàn án. Iye àwọn tí ó lé àrùn àti àwọn ẹ̀mí àìmọ́. Nígbàkúgbà tí wọ́n bá rí i, wọ́n á wólẹ̀ níwájú rẹ̀, wọ́n á kígbe sókè wípé, Ìwọ li ọmọ Ọlọ́run. Ó sì kìlọ̀ fún wọn gidigidi pé kí wọn kí ó má ṣe fi òun hàn. Ó sì gun orí òkè lọ, ó sì ń pe ẹnikẹ́ni tí ó fẹ́ sọ́dọ̀ rẹ̀. Wọ́n sì tọ̀ ọ́ wá. Ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀, àti kí ó lè máa rán wọn lọ láti wàásù, àti láti lé agbára láti wo àrùnkárùn sàn, àti láti lé àwọn ẹ̀mí èṣù jáde. Símónì, ẹni tí ó sì sọ àpèlé rẹ̀ ní Pétérù, àti Jákọ́bù ọmọ Sébédè, àti Jòhánù arákùnrin Jákọ́bù, ó sì sọ àpèlé wọn ní Bóánégè, èyí tí í jẹ́ àwọn ọmọ àrá, àti Áńdérù, àti Fílípì, àti Bartolomeu, àti Mátíù, àti Tómásì, àti Jákọ́bù ọmọ Alfeu, àti Tádéù, àti Símónì tí à ń pè ní Sélótè, àti Júdásì Iskariotu, ẹni tí ó sì fi hàn pẹ̀lú. Wọ́n sì wọ ilé kan lọ. Jésù àti Beelsebulu. Ìjọ èèyàn sì tún wọ́jọ pọ̀, àní tó bẹ́ẹ̀ tí wọn kò tilẹ̀ lè jẹ oúnjẹ. Nígbà tí àwọn ìbátan rẹ̀ sì gbọ́ èyí nì, wọ́n jáde lọ láti mú un, nítorí tí wọ́n wí pé orí rẹ̀ bàjẹ́. Àwọn akọ̀wé tí ó ti Jerúsálẹ́mù sọ̀kalẹ̀ wá wí pé ó ní Beelsebubu, olórí àwọn ẹ̀mí èṣù, ni ó sì fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Ó sì pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ pé, Sátánì yóò ti ṣe lè lé Sátánì jáde? Bí ìjọba kan bá sì yapa sí ara rẹ̀, ìjọba náà kì yóò lè dúró. Bí ilé kan bá sì yapa sí ara rẹ̀, ilé náà kì yóò lè dúró. Bí Sátánì bá sì dìde sí ara rẹ̀, tí ó sì yapa, òun kì yóò lè dúró, ṣùgbọ́n yóò ní òpin. Kò sí ẹni tí ó lè wọ ilé ọkùnrin alágbára kan lọ, kí ó sì kó lé ẹrù lọ, bí kò ṣe pé ó tètè kọ́ de ọkùnrin alágbára náà lé okùn. Nígbà náà ni yóò lè kó lé ẹrù ní ilé. Lóòótọ́ ni mo wí fún yín, gbogbo ẹ̀ṣẹ̀ li a ó dárí wọn jì àwọn ọmọ èèyàn, àti gbogbo ọ̀rọ̀ òdì nípa èyí tí wọn ó máa fi sọ̀rọ̀ òdì. Ṣùgbọ́n ẹni tí ó bá sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ kì yóò ní ìdáríjì títí láé, ṣùgbọ́n ó wà nínú ewu ẹ̀bi àìnípẹ̀kun, nítorí tí wọ́n wí pé ó lé ẹ̀mí àìmọ́. Àwọn ta ni ẹbí Jésù? Nígbà náà ni àwọn arákùnrin rẹ̀ àti ìyá rẹ̀ wá, wọ́n dúró lóde, wọ́n sì ránṣẹ́ sí i, wọ́n ń pè é. Àwọn ọ̀pọ̀ èèyàn sì jókòó lọ́dọ̀ rẹ̀, wọ́n sì wí fún un pé, wò ó, ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ ń wá ọ lóde. Ó sì dá wọn lóhùn wí pé, ta ní í ṣe ìyá mi tàbí àwọn arákùnrin mi? Ó sì wo gbogbo àwọn tí ó jókòó lọ́dọ̀ rẹ̀ yíká. Ó sì wí pé, wo ìyá mi àti àwọn arákùnrin mi. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run, òun náà ni arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi. Máàkù orí 4. Òwe nípa fúrúgbìn. Ó sì tún bẹ̀rẹ̀ sí í kọ́ni létí òkun. Ọ̀pọ̀ ìjọ èèyàn sì péjọ sọ́dọ̀ rẹ̀, tó bẹ́ẹ̀ tí ó bọ́ sínú ọkọ̀ kan, ó sì jókòó nínú òkun. Gbogbo àwọn èèyàn sì wà ní ilẹ̀ létí òkun. Ó sì fi òwe kọ́ wọn lé ohun pípọ̀. Ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, ẹ fi etí sílẹ̀, wò ó, afúrúgbìn kan jáde lọ í fúrúgbìn. Ó sì ṣe, bí ó ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣá a jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta, níbi tí kò lí erùpẹ̀ púpọ̀. Lójú kan náà ó sì ti hù jáde, nítorí tí kò ní ìjìnlẹ̀. Ṣùgbọ́n nígbà tí oòrùn gòkè, ó jóná, nítorí tí kò ní gbòǹgbò, ó gbẹ. Díẹ̀ sì bọ́ sáàárín ẹ̀gún. Nígbà tí ẹ̀gún sì dàgbàsókè, ó fún un pa, kò sì so èso. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso, tí ó ń dàgbà, tí ó sì ń pọ̀, ó sì mú èso jáde wá. Òmíràn ọgbọọgbọ̀n, òmíràn ọgọ́tọ̀ọ̀ta, òmíràn ọgọ́rọ̀ọ̀rún. Ó sì wí fún wọn pé, ẹni tí ó bá lé etí láti fi gbọ́, kí ó gbọ́. Ìdí tí Jésù fi ń lo òwe. Nígbà tí ó kù òun nìkan, àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn 12 bi í léèrè ìdí òwe náà. Ó sì wí fún wọn pé, èyí li a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n fún àwọn tí ó wà lóde, gbogbo ohun wọ̀nyí li à ń fi òwe sọ fún wọn. Nítorí ní rírí kí wọn kí ó lè rí, kí wọn má sì kíyèsí, àti ní gbígbọ́ kí wọn kí ó lè gbọ́, kí ó má sì yé wọn, kí wọn kí ó má bàa yí padà, kí a má bàa dáríjì wọ́n. Ìtumọ̀ òwe nípa fúrúgbìn. Ó sì wí fún wọn pé, ẹ̀yin kò mọ òwe yìí, ẹ̀yin ó ha ti ṣe lè mọ òwe gbogbo? Afúrúgbìn ń fúrúgbìn ọ̀rọ̀ náà. Àwọn wọ̀nyí sì li ti ẹ̀bá ọ̀nà níbi tí a fúrúgbìn ọ̀rọ̀ náà. Nígbà tí wọ́n sì ti gbọ́, lójú kan náà Sátánì wá, ó sì mú ọ̀rọ̀ náà tí a fún sí àyà wọn kúrò. Àwọn wọ̀nyí pẹ̀lú sì li àwọn tí a fún sórí ilẹ̀ àpáta. Àwọn ẹni tí nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ náà, lójú kan náà, wọ́n á fi ayọ̀ gbà á, wọn kò sì ní gbòǹgbò nínú ara wọn, ṣùgbọ́n wọn á wà fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà nígbà tí wàhálà tàbí inúnibíni bá dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n á kọsẹ̀. Àwọn wọ̀nyí li àwọn tí a fún sáàárín ẹ̀gún, àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn sì bọ́ sínú wọn. Wọ́n fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ li ó sì jẹ́ aláìléso. Àwọn wọ̀nyí sì li èyí tí a fún sí ilẹ̀ rere, irú àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, tí wọ́n sì gbà á, tí wọ́n sì so èso, òmíràn ọgbọọgbọ̀n, òmíràn ọgọ́tọ̀ọ̀ta, òmíràn ọgọ́rọ̀ọ̀rún. Fìtílà tí a fi òṣùwọ̀n bò. Ó sì wí fún wọn pé, a gbé fìtílà wá láti fi sábẹ́ òṣùwọ̀n tàbí sábẹ́ àkéte, kí a má sì ṣe gbé e ka orí ọ̀pá fìtílà. Nítorí kò sí ohun tí ó pamọ́ bí kò ṣe kí a lè fi hàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó wà ní ìkọ̀kọ̀ bí kò ṣe pé kí ó lè yọ sí gbangba. Bí ẹnikẹ́ni bá lé etí láti fi gbọ́, kí ó gbọ́. Ó sì wí fún wọn pé, ẹ máa kíyèsí ohun tí ẹ̀yin ń gbọ́. Òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun li a ó fi wọ̀n fún yín, a ó sì fi kún un fún yín. Nítorí ẹni tí ó bá ní, òun li a ó fi fún, àti ẹni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ li a ó sì gba èyí náà tí ó ní. Òwe nípa ìdàgbà irúgbìn. Ó sì wí pé, bẹ́ẹ̀ ṣáà ni ìjọba Ọlọ́run. Ó dàbí ẹni pé kí ọkùnrin kan fúrúgbìn sórí ilẹ̀, kí ó sì sùn, kí ó sì dìde lé òru àti lé ọ̀sán, kí irúgbìn náà kí ó sì sọ jáde, kí ó sì dàgbà. Òun kò sì mọ bí ó ti rí. Nítorí ilẹ̀ a máa so èso jáde fún ara rẹ̀. Èkíní éhù, lẹ́yìn náà ìpẹ́, lẹ́yìn náà ìkúnmú ọkà nínú ìpẹ́. Ṣùgbọ́n nígbà tí èso bá pọ́n tán, lójú kan náà òun á tẹdòjé bọ inú rẹ̀ nítorí ìgbà ìkórè dé. Òwe nípa wóró mustadi. Ó sì wí pé, kí lẹ ó fi ìjọba Ọlọ́run wé, tàbí kí lẹ àbá fi ṣe àkàwé rẹ̀? Ó dàbí wóró irúgbìn mustadi, èyí tí, nígbà tí a gbìn ín sí ilẹ̀, bí ó tilẹ̀ ṣe pé ó kéré ju gbogbo irúgbìn tí ó wà ní ilẹ̀ lọ, síbẹ̀ nígbà tí a gbìn ín, ó dàgbà sókè, ó sì di títóbi ju gbogbo ewébẹ̀ lọ, ó sì pa ẹ̀ka ńlá, tó bẹ́ẹ̀ tí àwọn ẹyẹ ojú ọ̀run lè máa gbé abẹ́ òjìji rẹ̀. Jésù fi òwe púpọ̀ sọ̀rọ̀. Irú ọ̀pọ̀ òwe bẹ́ẹ̀ ló fi ń bá wọn sọ̀rọ̀, níwọ̀n bí wọ́n ti lè gbà á sí. Ṣùgbọ́n ò kì í bá wọn sọ̀rọ̀ láìsí òwe. Nígbà tí ó bá sì kù àwọn nìkan, wọ́n á sì sọ ìdí ohun gbogbo fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jésù bá ìgbì omi wí. Ní ijọ́ kan náà, nígbà tí alẹ́ lẹ́ tán, ó wí fún wọn pé, Ẹ jẹ́ kí a rékọjá lọ sí apá kejì. Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ó ti wà sínú ọkọ̀. Àwọn ọkọ̀ kékeré mìíràn pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì ńlá sì dìde, ìgbì sì ń bù sínú ọkọ̀, tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí í kún. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí i, wọ́n sì wí fún un pé, Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa ṣègbé? Ó sì jí, ó bá afẹ́fẹ́ náà wí, ó sì wí fún òkun pé, Dákẹ́ jẹ́. Afẹ́fẹ́ sì dá, ìparọ́rọ́ ńlá sì dé. Ó sì wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Wọ́n sì wí fún ara wọn pé, Irú èèyàn kí li èyí, tí àti afẹ́fẹ́ àti òkun gbọ́ tirẹ̀? Máàkù orí 5. Jésù mú wèrè ará Gerasénì láradá. Wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde, lójú kan náà, ọkùnrin kan tí ó lé ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀. Ó ń ti ibi ibojì jáde wá. Ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì, kò sì sí ẹni tí ó lè dè é, kò sí, kì í ṣe ẹ̀wọ̀n. Nítorí pé nígbà púpọ̀ lé a ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n dè é. Òun a sì dá ẹ̀wọ̀n náà méjì, a sì dá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó lé agbára láti sè é rọ̀. Àti nígbà gbogbo, lé ọ̀sán àti lé òru, ó wà lórí òkè àti nínú ibojì, a máa kígbe, a sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù lé òkèèrè, ó sáré wá, ó sì foríbalẹ̀ fún un, ó sì kígbe lé ohùn rara, wípé, Kí ní í ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, kí ìwọ kí ó má ṣe dá mi lóró. Nítorí tí ó wí fún un pé, Jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ó sì bi í léèrè pé, Orúkọ rẹ? Ó sì dáhùn wípé, Líjíọ́nì lé orúkọ mi, nítorí àwa pọ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ ẹ́ wípé, Rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀, kí àwa kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn. Àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tú pùù. Wọ́n sì súré sí gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun. Wọ́n sì tó ìwọ̀n 2,000, wọ́n sì kú sínú òkun. Àwọn tí ń bọ́ wọn sì sá, wọ́n sì lọ ròyìn ní ìlú ńlá àti ní ilẹ̀ náà. Wọ́n sì jáde lọ láti wo ohun náà tí ó ṣe. Wọ́n sì wá sọ́dọ̀ Jésù, wọ́n sì rí ẹni tí ó ti ní ẹ̀mí èṣù tí ó sì ní léjíọ́nì náà. Ó jókòó, ó sì wọṣọ, iyè rẹ̀ sì bọ̀ sí ipò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí sì ròyìn fún wọn bí ó ti rí fún ẹni tí ó lé ẹ̀mí èṣù àti ti àwọn ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí bẹ̀ ẹ́ wípé kí ó lọ kúrò lé agbègbè wọn. Bí ó sì ti ń wọ inú ọkọ̀ lọ, ẹni tí ó ti lé ẹ̀mí èṣù náà ó ń bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé. Ṣùgbọ́n Jésù kò gbà fún un, ṣùgbọ́n ó wí fún un pé, Lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ àti bí ó sì ti ṣàánú fún ọ. Ó sì padà lọ, ó bẹ̀rẹ̀ sí máa ròyìn ní Dekapoli ohun ńlá tí Jésù ṣe fún un, ẹnu sì ya gbogbo èèyàn. Ọmọbìnrin Jáírù àti obìnrin kan onísun ẹ̀jẹ̀. Nígbà tí Jésù tún ti inú ọkọ̀ kọjá sí apá kejì, ọ̀pọ̀ èèyàn péjọ tì í, ó sì wà létí òkun. Sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí à ń pè ní Jáírù wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi wípé, Ọmọbìnrin mi kékeré wà lójú ikú, mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ rẹ lé e, kí a lè mú un láradá, òun ó sì yè. Ó sì bá a lọ, ọ̀pọ̀ èèyàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n sì há a lé ààyè. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ lé ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun pípọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ èèyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, bí mo bá ṣá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú ààrùn náà. Lọ́gán Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde. Ó yí padà láàrin ọ̀pọ̀ èèyàn, ó sì wí pé, ta ló fi ọwọ́ kàn mí lé aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, ìwọ rí bí ìjọ èèyàn ti ń há ọ lé ààyè, ìwọ sì ń wí pé, ta ló fi ọwọ́ tọ́ mi? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun. Ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ lé àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Bí ó sì ti ń sọ̀rọ̀ lé ẹnu, àwọn kan ti ilé olórí sínágọ́gù wá tí ó wí pé, ọmọbìnrin rẹ kú, èéṣe tí ìwọ fi ń yọ olùkọ́ni lẹ́nu? Lójú kan náà bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí a sọ, ó sì wí fún olórí sínágọ́gù náà pé, má bẹ̀rù, ṣáà gbàgbọ́ nìkan. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tọ̀ òun lẹ́yìn bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sọkún tí wọ́n sì ń pohùnréré ẹkún gidigidi. Nígbà tí ó sì wọlé, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń pariwo, tí ẹ sì ń sọkún? Ọmọ náà kò kú, ṣùgbọ́n sísùn lé ó sùn. Wọ́n sì fi rẹ́rìn ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí ó sì ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀, ó sì wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀ sí. Ó sì mú ọmọ náà lé ọwọ́, ó sì wí fún un pé, Tàlítà kùmì, ìtumọ̀ èyí tí jẹ́ ọmọbìnrin, mo wí fún ọ, dìde. Lọ́gán ọmọbìnrin náà sì dìde, ó sì ń rìn, nítorí ọmọ ọdún 12 ni. Ẹ̀rù sì bà wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Ó sì pàṣẹ fún wọn gidigidi pé kí ẹnikẹ́ni kí ó má ṣe mọ èyí. Ó sì wí pé kí wọn kí ó fún un lé oúnjẹ. Máàkù orí 6. A kọ Jésù ní Násárẹ́tì. Ó sì jáde níbẹ̀, ó wá sí ìlú òun tìkára rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ lẹ́yìn. Nígbà tí ó sì di ọjọ́ ìsinmi, ó bẹ̀rẹ̀ sí í kọ́ni nínú sínágọ́gù, ẹnu sì ya àwọn èèyàn pípọ̀ tí ó gbọ́. Wọ́n wí pé, níbo ni ọkùnrin yìí gbé ti ń rí nǹkan wọ̀nyí? Irú ọgbọ́n kí ni èyí tí a fi fún un, tí irú iṣẹ́ agbára báyìí ń ti ọwọ́ rẹ̀ ṣe? Gbẹ́nàgbẹ́nà náà kọ́ yìí, ọmọ Màríà, arákùnrin Jákọ́bù àti Jósè àti ti Júdà àti Símónì. Àwọn arábìnrin rẹ̀ kò wá sí wà níhìn yìí lọ́dọ̀ wa. Wọ́n sì kọsẹ̀ lára rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, kò sí wòlíì tí ó wà láì lé ọlá, bí kò ṣe ní ìlú òun tìkára rẹ̀, àti láàrin àwọn ìbátan rẹ̀, àti nínú ilé rẹ̀. Òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀, ju pé ó gbé ọwọ́ rẹ̀ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn lára dá. Ẹnu sì yà á nítorí àìgbàgbọ́ wọn. Ó sì lọ sí gbogbo ìletò yíká, ó ń kọ́ni. Jésù rán àwọn 12 níṣẹ́. Ó sì pe àwọn 12 náà sọ́dọ̀ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í rán wọn lọ ní méjì méjì. Ó sì fi àṣẹ fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe mú ohunkóhun lọ sí àjò wọn, bí kò ṣe ọ̀pá nìkan, kí wọn kí ó má ṣe mú àpò tàbí àkàrà tàbí owó nínú àsùnwọ̀n wọn. Ṣùgbọ́n kí wọn kí ó wọ sálúbàtà, Kí wọ́n má ṣe wọ ẹ̀wù méjì. Ó sì wí fún wọn pé, níbikíbi tí ẹ̀yin bá wọ ilé kan, níbẹ̀ ni kí ẹ máa gbé títí ẹ̀yin ó fi jáde kúrò níbẹ̀ náà. Ẹnikẹ́ni tí kò bá sì gbà yín, tí kò sì gbọ́rọ̀ yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò níbẹ̀, ẹ gbọn eruku ẹsẹ̀ yín fún ẹ̀rí sí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún Sódómù àti Gòmórà lé ọjọ́ ìdájọ́ ju fún ìlú ńlá náà lọ. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù kí àwọn èèyàn kí ó lè ronúpìwàdà. Wọ́n sì lé ọ̀pọ̀ àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì fi òróró kun ọ̀pọ̀ àwọn tí ara wọn ṣe aláìdá, wọ́n sì mú wọn lára dá. Ikú Jòhánù Onítẹ̀bọmi. Hẹ́rọ́dù ọba sì gbúròó rẹ̀, nítorí tí òkìkí orúkọ rẹ̀ kàn yíká. Ó sì wí pé, Jòhánù Baptisti jíǹde kúrò nínú òkú. Nítorí náà ni iṣẹ́ agbára ṣe ń ṣe láti ọwọ́ rẹ̀ wá. Àwọn ẹlòmíràn wí pé Èlíjà ni, ṣùgbọ́n àwọn mìíràn wí pé wòlíì kan ni, tàbí bí ọ̀kan nínú àwọn wòlíì. Ṣùgbọ́n nígbà tí Hẹ́rọ́dù gbọ́, ó wí pé, Jòhánù ni, ẹni tí mo ti bẹ́ lórí, òun ni ó sì jíǹde kúrò nínú òkú. Hẹ́rọ́dù tìkára rẹ̀ sá ti ránṣẹ́ mú Jòhánù, ó sì dè é sínú túbú nítorí Hẹ́rọ́díà, aya Fílípì arákùnrin rẹ̀, òun sá ti fi í ṣe aya. Jòhánù sá ti wí fún Hẹ́rọ́dù pé, kò tọ́ fún ìwọ láti ní aya arákùnrin rẹ. Nítorí náà ni Hẹ́rọ́díà ṣe ní í sínú, òun sì ń fẹ́ í pa á, ṣùgbọ́n kò lè ṣe é. Nítorí Hẹ́rọ́dù bẹ̀rù Jòhánù, ó sì mọ̀ ọ́n lé olóòótọ́ èèyàn àti ẹni mímọ́, ó sì ń tọ́jú rẹ̀. Nígbà tí ó gbọ́rọ̀ rẹ̀, ó ṣe ohun pípọ̀, ó sì fi ayọ̀ gbọ́rọ̀ rẹ̀. Nígbà tí ọjọ́ tí ó wọ̀ sì dé, tí Hẹ́rọ́dù sàsé ọjọ́ ìbí rẹ̀ fún àwọn ìjòyè rẹ̀, àwọn balógun àti àwọn olórí ní Gálílì. Nígbà tí ọmọbìnrin Hẹ́rọ́díà sì wọlé, tí ó sì ń jó, ó mú inú Hẹ́rọ́dù dùn àti àwọn tí ó bá a jókòó. Ọba sì wí fún ọmọbìnrin náà pé, béèrè ohunkóhun tí ìwọ fẹ́ lọ́wọ́ mi, èmi ó sì fi fún ọ. Ó sì búra fún un wí pé, ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi fún ọ, títí fi dé ìdá méjì ìjọba mi. Ó sì jáde lọ, ó wí fún ìyá rẹ̀ pé, kí ni kí èmi kí ó béèrè? Òun sì wí pé, orí Jòhánù Baptisti. Lójú kan náà, ó sì wọlé tọ̀ ọba wá kánkán. Ó béèrè wípé, èmi fẹ́ kí ìwọ kí ó fi orí Jòhánù Baptisti fún mi nínú àwo pọ̀kọ̀ nísinsìnyí. Inú ọba sì bàjẹ́ gidigidi, ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ àti nítorí àwọn tí ó bá a jókòó pọ̀, kò sì fẹ́ í kọ̀ fún un. Lọ́gán ọba sì rán ẹ̀ṣọ́ kan, ó fi àṣẹ fún un pé kí ó gbé orí rẹ̀ wá. Ó sì lọ, ó bẹ́ Jòhánù lórí nínú túbú. Ó sì gbé orí rẹ̀ wá nínú àwo pọ̀kọ̀. Ó sì fi fún ọmọbìnrin náà, ọmọbìnrin náà sì fi fún ìyá rẹ̀. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́, wọ́n wá, wọ́n gbé òkú rẹ̀, wọ́n sì lọ tẹ́ ẹ sínú ibojì. Jésù bọ́ 25,000 ènìyàn. Àwọn àpọ́sítélì sì kó ara wọn jọ sọ́dọ̀ Jésù. Wọ́n sì ń ròyìn ohun gbogbo tí wọ́n ti ṣe fún un àti ohun gbogbo tí wọ́n ti kọ́ ni. Ó sì wí fún wọn pé, ẹ wá ẹ̀yin tìkára yín sí ibi ijù ní apá kan, kí ẹ sì sinmi díẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ń wá tí wọ́n sì ń lọ. Wọn kò tilẹ̀ rí àyè tó bẹ́ẹ̀ tí wọn ìbá fi jẹun. Wọ́n sì ń bá ti ọkọ̀ lọ sí ibi ijù àwọn nìkan. Àwọn èèyàn sì rí wọn nígbà tí wọ́n ń lọ, ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ ọ́n. Wọ́n sì ń sáré bá ti ẹsẹ̀ lọ síbẹ̀ láti ìlú ńlá gbogbo wá. Wọ́n sì síwájú wọn, wọ́n sì jùmọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí Jésù jáde, ó rí ọ̀pọ̀ èèyàn, àánú wọn ṣe é, nítorí tí wọ́n dàbí àwọn àgùntàn tí kò lé olùṣọ́. Ó sì bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn lé ohun púpọ̀. Nígbà tí ọjọ́ sì bù lọ tán, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá, wí pé, ibi ijù li èyí, ọjọ́ sì bù lọ tán. Rán wọn lọ kí wọn kí ó lè lọ sí agbègbè ìlú àti sí ìletò tí ó yíká, kí wọn kí ó lè ra oúnjẹ fún ara wọn, nítorí tí wọn kò ní ohun tí wọn ó jẹ. Ṣùgbọ́n ó dáhùn, ó sì wí fún wọn pé, ẹ fún wọn ní oúnjẹ. Wọ́n sì wí fún un pé, àwa ó ha lọ ra àkàrà 200 owó idẹ kí a sì fi fún wọn jẹ? Ó sì wí fún wọn pé, ìṣù àkàrà mélòó ni ẹ̀yin ní? Ẹ lọ wò ó. Nígbà tí wọ́n sì mọ̀, wọ́n wí pé, márùn-ún pẹ̀lú ẹja méjì. Ó sì wí fún wọn pé kí wọn kí ó mú gbogbo wọn jókòó lé ẹgbẹẹgbẹ́ lórí koríko. Wọ́n sì jókòó lé ẹgbẹẹgbẹ́ lé ọ̀rọ̀ọ̀rún àti lé 50. Nígbà tí ó sì mú ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì náà, ó gbé ojú sókè, ó sì súre, ó sì bu ìṣù àkàrà náà. Ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọn kí ó gbé e kalẹ̀ níwájú wọn. Àti àwọn ẹja méjì náà ni ó sì pín fún gbogbo wọn. Gbogbo wọn sì jẹ, wọ́n sì yó. Wọ́n sì kó agbọ̀n 12 kún fún àjẹkù àti ti ẹja pẹ̀lú. Àwọn tí ó sì jẹ àkàrà náà tó ìwọ̀n 25,000 ọkùnrin. Jésù rìn lórí omi. Lójú kan náà li ó sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí wọn kí ó sì síwájú lọ sí apá kejì sí Bethsaida, nígbà tí òun tìkára rẹ̀ tú àwọn èèyàn ká. Nígbà tí ó sì rán wọn lọ tán, ó gun orí òkè lọ gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, ọkọ̀ sì wà láàrin òkun, òun nìkan sì wà ní ilẹ̀. Ó sì rí wọn ń ṣiṣẹ́ ní wíwa ọkọ̀, nítorí tí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Nígbà tí ó sì di ìwọ̀n ìṣọ́ kẹrin òru, ó tọ̀ wọ́n wá, ó ń rìn lórí òkun, ó sì ń fẹ́ ré wọn kọjá. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí i tí ó ń rìn lójú omi, wọ́n ṣe bí iwin ni, wọ́n sì kígbe sókè, nítorí gbogbo wọn li ó rí i, tí ẹ̀rù sì bà wọ́n. Ṣùgbọ́n lójú kan náà, ó sì bá wọn sọ̀rọ̀, ó sì wí fún wọn pé, ẹ tújú ká, èmi ni, ẹ má bẹ̀rù. Ó sì wọ inú ọkọ̀ tọ̀ wọ́n lọ, afẹ́fẹ́ sì dá. Ẹ̀rù sì bà wọ́n rékọjá gidigidi nínú ara wọn, ẹnu sì yà wọ́n. Wọn kò sáà ronú iṣẹ́ ìyanu ti ìṣù àkàrà, nítorí tí ọkàn wọn le. Jésù wo ọ̀pọ̀ èèyàn sàn ní Jẹnẹsárẹ́tì. Nígbà tí wọ́n sì rékọjá tán, wọ́n dé ilẹ̀ àwọn ará Jẹnẹsárẹ́tì. Wọ́n sì súnmọ́ etí ilẹ̀. Bí wọ́n sì ti jáde láti inú ọkọ̀ wá, lójú kan náà wọ́n sì mọ̀ ọ́n. Wọ́n sì sáré lọ sí gbogbo ìgbèríko yíká. Wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé àwọn tí ara wọn ṣe aláìdá wá lórí àketè sí ibi tí wọ́n gbọ́ pé ó wà. Níbikíbi tí ó bá sì gbé wọ̀ ní ìletò gbogbo, tàbí ìlú ńlá, tàbí àrọko, wọ́n ń gbé ọlọ́kùnrùn kalẹ̀ ní ìgboro, wọ́n sì ń bẹ̀ ẹ́ pé kí wọn kí ó ṣáà lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ìwọ̀n àwọn tí ó sì fi ọwọ́ kàn án, a mú wọn lára dá. Máàkù orí 7. Àṣà ìbílẹ̀. Àwọn Farisí sì péjọ sọ́dọ̀ rẹ̀, àti àwọn kan nínú àwọn akọ̀wé tí wọ́n ti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n rí òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń fi ọwọ́ àìmọ́ jẹun, èyí ni lé àìwẹ̀ ọwọ́, wọ́n ń bá wọn wíjọ́. Nítorí àwọn Farisí àti gbogbo àwọn Júù, bí wọn kò bá wẹ ọwọ́ wọn gidigidi, wọn kì í jẹun, nítorí tí wọ́n ń pa òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà mọ́. Nígbà tí wọ́n bá sì ti ọjà bọ̀, bí wọn kò bá wẹ̀, wọn kì í jẹun. Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn lé ó sì wà tí wọ́n ti gbà láti máa fiyèsí, bíi fífọ ago àti ìkòkò àti ohun èlò idẹ àti àkéte. Nígbà náà ni àwọn Farisí àti àwọn akọ̀wé bi í léèrè wípé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn rẹ kò rìn gẹ́gẹ́ bí òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà, ṣùgbọ́n wọ́n fi ọwọ́ àìmọ́ jẹun? Ó dáhùn ó sì wí fún wọn pé, òtítọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa ti ẹ̀yin àgàbàgebè, bí a ti kọ ọ́ pé, àwọn èèyàn yìí ń fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, tí wọ́n ń fi òfin èèyàn kọ́ni fún ẹ̀kọ́. Nítorí tí ẹ̀yin fi òfin Ọlọ́run sí apá kan, ẹ̀yin ń fiyèsí òfin àtọwọ́dọ́wọ́ ti èèyàn, bí irú wíwẹ̀ ohun èlò àti ago.
Àti irú ohun mìíràn pípọ̀ bẹ́ẹ̀ lé ẹ̀yin ń ṣe. Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni ẹ̀yin kọ òfin Ọlọ́run sílẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin àtọwọ́dọ́wọ́ tiyín mọ́. Mósè sá wí pé, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ, àti ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ bàbá àti ìyá rẹ̀ ní búburú, ẹ jẹ́ kí ó kú ikú rẹ̀ ná. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, bí èèyàn bá wí fún bàbá tàbí ìyá rẹ̀ pé, ohunkóhun tí ìwọ ìbá fi jèrè lára mi, kóbánì ni, èyí ni ní ẹ̀bùn, ó bọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò sì jẹ́ kí ó ṣe ohunkóhun fún bàbá tàbí ìyá rẹ̀ mọ́. Ẹ̀yin ń fi òfin àtọwọ́dọ́wọ́ tiyín tí ẹ fi lé ilẹ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán, àti ọ̀pọ̀ irú nǹkan bẹ́ẹ̀ lé ẹ̀yin ń ṣe. Àṣà ìbílẹ̀. Nígbà tí ó sì pe gbogbo àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, ẹ fi etí sí mi olúkúlùkù yín, ẹ sì kíyèsí i, kò sí ohunkóhun láti òde èèyàn tí ó wọ inú rẹ̀ lọ tí ó lè sọ di aláìmọ́. Ṣùgbọ́n nǹkan wọn nì tí ó ti inú rẹ̀ jáde, àwọn wọn nì ní í sọ èèyàn di aláìmọ́. Ẹni tí ó bá lé etí láti fi gbọ́, kí ó gbọ́. Nígbà tí ó sì ti ọ̀dọ̀ àwọn èèyàn kúrò wọ inú ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè ní ti òwe náà. Ó sì wí fún wọn pé, ẹ̀yin pẹ̀lú wà ní àìmọ̀ye tó bẹ́ẹ̀. Ẹ̀yin kò kúkú kíyèsí pé ohunkóhun tí ó wọ inú èèyàn láti òde lọ kò lè sọni di aláìmọ́, nítorí tí kò lọ sínú ọkàn rẹ̀, ṣùgbọ́n sínú ara, a sì yà á jáde, a sì gbá gbogbo oúnjẹ dànù. Ó sì wí pé, èyí tí ó ti inú èèyàn jáde, èyí nì ní sọ èèyàn di aláìmọ́. Nítorí láti inú ọkàn èèyàn ni èrò búburú ti ń jáde wá, panṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìwèrè. Láti inú wá ni gbogbo nǹkan búburú wọ̀nyí ti ń jáde, wọ́n á sì sọ èèyàn di aláìmọ́. Ìgbàgbọ́ obìnrin ará Fóníkíà. Ó sì dìde ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì, ó sì wọ inú ilé kan, kò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀, ṣùgbọ́n òun kò lè fi ara pamọ́. Nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré ní ẹ̀mí àìmọ́ gbúròó rẹ̀, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélénì sì ni obìnrin náà, Sirofẹ́níkíà ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ kí òun ìbá lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un pé, jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn ná, nítorí tí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a sì fi í fún ajá. Ó sì dáhùn, ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá máa jẹ èérún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí, máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ. Nígbà tí ó sì padà wá sí ilé, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. Jésù wo adití akólòlò kan sàn. Ó sì tún lọ kúrò ní agbègbè Tírè òun Sídónì, ó wá sí òkun Gálílì láàrin agbègbè Dekapólì. Wọ́n sì mú èèyàn kan wá sọ́dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, tí ó sì ń kólòlò. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ rẹ̀ lé e. Ó sì mú kúrò láàrin ìjọ èèyàn lọ sí apá kan, ó sì tẹ ìka rẹ̀ bọ̀ ọ́ lé etí. Nígbà tí ó tutọ́, ó sì fi ọwọ́ tọ́ ọ lé ahọ́n. Ó sì gbé ojú rẹ̀ sókè wo ọ̀run. Ó kẹ́dùn, ó sì wí fún un pé, Éfátà, èyí nì ní ìwọ ṣí. Lójú kan náà, etí rẹ̀ sì ṣí, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì ń sọ̀rọ̀ ketekete. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí ó ti ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kó kìkì rẹ̀ tó. Ẹnu sì yà wọ́n gidigidi rékọjá. Wọ́n wí pé, ó ṣe ohun gbogbo dáradára, ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi fọhùn. Máàkù orí kẹjọ. Jésù bọ́ 4000 ènìyàn.
Lé ọjọ́ wọn nì, nígbà tí ìjọ èèyàn pọ̀ gidigidi, tí wọn kò sì ní oúnjẹ, Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé, àánú ìjọ èèyàn ń ṣe mí, nítorí tí ó di ijọ́ mẹ́ta nísinsìnyí tí wọ́n ti wà lọ́dọ̀ mi, wọn kò sì ní ohun tí wọn ó jẹ. Bí èmi bá sì rán wọn lọ sí ilé wọn lé ebi, àárẹ̀ yóò mú wọn lé ọ̀nà, nítorí nínú wọn ti ọ̀nà jíjìn wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì dá a lóhùn wípé, níbo la ó gbé ti lè fi àkàrà tẹ́ àwọn èèyàn wọ̀nyí lọ́rùn lé aginjù yìí? Ó sì bi wọ́n léèrè wípé, ìṣù àkàrà mélòó ni ẹ̀yin ní? Wọ́n sì wí pé, méje. Ó sì pàṣẹ kí àwọn èèyàn jókòó ní ilẹ̀. Ó sì mú ìṣù àkàrà méje náà, ó dúpẹ́, ó bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọn kí ó gbé e kalẹ̀ níwájú wọn. Wọ́n sì gbé e kalẹ̀ níwájú àwọn èèyàn. Wọ́n sì lé ẹja kéékèèké díẹ̀, ó sì súre, ó sì ní kí a fi wọ́n síwájú wọn pẹ̀lú. Wọ́n sì jẹ, wọ́n sì yó, wọ́n sì kó àjẹkù tí ó kù jọ agbọ̀n méje. Àwọn tí ó jẹ tó ìwọ̀n 4000 èèyàn. Ó sì rán wọn lọ. Lójú kan náà, ó sì wọ ọkọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wá sí apá ìhà Damanuta. Àwọn Farisí ń fẹ́ àmì. Àwọn Farisí sì jáde wá, wọ́n bẹ̀rẹ̀ sí bi í léèrè. Wọ́n ń fẹ́ àmì láti ọ̀run wá lọ́wọ́ rẹ̀, wọ́n ń dán an wò. Ó sì kẹ́dùn gidigidi nínú ọkàn rẹ̀. Ó sì wí pé, èéṣe tí ìran yìí fi ń wá àmì? Lóòótọ́ ni mo wí fún yín, kò sí àmì tí a ó fi fún ìran yìí. Ó sì fi wọ́n sílẹ̀, ó sì tún bọ́ sínú ọkọ̀ rékọjá lọ sí apá èkejì. Ìwúkàrà àwọn Farisí àti ti Hẹ́rọ́dù. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbàgbé láti mú àkàrà lọ́wọ́. Wọn kò sì ní ju ìṣù àkàrà kan nínú ọkọ̀ pẹ̀lú wọn. Ó sì kìlọ̀ fún wọn wípé, ẹ kíyèsára, kí ẹ máa ṣọ́ra nítorí ìwúkàrà àwọn Farisí àti ìwúkàrà Hẹ́rọ́dù. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé wípé, nítorí tí àwa kò mú àkàrà lọ́wọ́ ni. Nígbà tí Jésù sì mọ̀, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣàròyé pé ẹ̀yin kò ní àkàrà lọ́wọ́? Ẹ̀yin kò tí ì kíyèsí títí di ìsinsìnyí, ẹ kò sì tí ì wòye. Ẹ̀yin sì lé ọkàn líle títí di ìsinsìnyí. Ẹ̀yin lé ojú, ẹ̀yin kò sì ríran. Ẹ̀yin lé etí, ẹ̀yin kò sì gbọ́ràn. Ẹ̀yin kò sì rántí. Nígbà tí mo bu ìṣù àkàrà márùn-ún láàrin 25,000 èèyàn, agbọ̀n mélòó ni ó kù fún àjẹkù tí ẹ̀yin kó jọ? Wọ́n sì wí fún un pé, 12. Àti nígbà ìṣù àkàrà méje láàrin 4000 èèyàn, agbọ̀n mélòó ni ó kù fún àjẹkù tí ẹ̀yin kó jọ? Wọ́n sì wí pé, méje. Ó sì wí fún wọn pé, èé ha ti ṣe tí kò fi yé yín? Jésù wo afọ́jú kan sàn ní Bẹtisáídà. Ó sì wá sí Bẹtisáídà, wọ́n sì mú afọ́jú kan wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó fi ọwọ́ kàn án. Ó sì mú afọ́jú náà lé ọwọ́, ó sì fà á jáde lọ sẹ́yìn ìlú. Nígbà tí ó sì tutọ́ sí i lójú, tí ó sì gbé ọwọ́ rẹ̀ lé e, ó bi í léèrè bí ó rí ohunkóhun. Ó sì wòkè, ó sì wí pé, mo rí àwọn èèyàn dàbí igi, wọ́n ń rìn. Lẹ́yìn èyí ni ó sì tún fi ọwọ́ kàn án lójú, ó sì mú kí ó wòkè, ó sì sàn, ó sì rí gbogbo èèyàn gbangba. Ó sì rán an padà lọ sí ilé rẹ̀, wí pé, má ṣe lọ sí ìlú, kí o má sì sọ fún ẹnikẹ́ni ní ìlú. Pétérù jẹ́wọ́ ẹni tí Jésù í ṣe. Jésù sì jáde àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sí ìletò Kasaria Fílípì. Ó sì bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè lé ọ̀nà, ó sì wí fún wọn pé, ta ni àwọn èèyàn fi mí pè? Wọ́n sì dáhùn wípé, Jòhánù Baptisti. Ẹlòmíràn sì wí pé, Èlíjà. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn wí pé, ọ̀kan nínú àwọn wòlíì. Ó sì bi wọ́n pé, ṣùgbọ́n ta ni ẹ̀yin ń fi mí pè? Pétérù sì dáhùn, ó sì wí fún un pé, ìwọ ni Kristi náà. Ó sì kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ̀rọ̀ ohun fún ẹnìkan. Jésù sọtẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí í kọ́ wọn pé Ọmọ èèyàn kò lè ṣàì jìyà ohun púpọ̀, a ó sì kọ̀ ọ́ láti ọ̀dọ̀ àwọn àgbààgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, a ó sì pa á, lẹ́yìn ijọ́ mẹ́ta yóò sì jíǹde. Ó sì sọ ọ̀rọ̀ náà ní gbangba. Pétérù sì mú un, ó bẹ̀rẹ̀ sí í bá a wí. Ṣùgbọ́n ó yí padà, ó sì wo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì bá Pétérù wí, ó ní, "Kúrò lẹ́yìn mi, Sàtánì, nítorí ìwọ kò ro ohun ti Ọlọ́run bí kò ṣe ohun ti ènìyàn." Ó sì pe ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí fún wọn pé, bí ẹnikẹ́ni bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là, yóò sọ ọ́ nù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi àti nítorí ìyìn rere, òun náà ni yóò gbà á là. Nítorí pé èrè kí ni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Tàbí kí ni èèyàn ìbá fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Nítorí ẹnikẹ́ni tí ó bá tijú mi àti ọ̀rọ̀ mi ní ìran panṣágà àti ẹlẹ́ṣẹ̀ yìí, òun náà pẹ̀lú ni ọmọ èèyàn yóò tijú rẹ̀ nígbà tí ó bá dé nínú ògo Baba rẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì mímọ́. Máàkù orí 9. Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, ẹlòmíràn wà nínú àwọn tí ó dúró níhìn-ín yìí tí kì yóò tọ́ ikú wò, títí wọn ó fi rí i tí ìjọba Ọlọ́run yóò fi dé pẹ̀lú agbára. Jésù paradà lórí òkè. Lẹ́yìn ijọ́ mẹ́fà, Jésù sì mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù, ó sì mú wọn lọ sórí òkè gíga lé apá kan àwọn nìkan. Ara rẹ̀ sì yí padà níwájú wọn, aṣọ rẹ̀ sì di dídán, ó sì funfun gidigidi. Afọṣọ kan lé ayé kò lè fọ aṣọ fún un bí irú rẹ̀. Èlíjà pẹ̀lú Mósè sì farahàn fún wọn, wọ́n sì ń bá Jésù sọ̀rọ̀. Pétérù sì dáhùn, ó sì wí fún Jésù pé, Olùkọ́ni, ó dára fún wa láti máa gbé ìhín yìí. Sì jẹ́ kí a pa àgọ́ mẹ́ta, ọ̀kan fún ọ, àti ọ̀kan fún Mósè, àti ọ̀kan fún Èlíjà. Òun kò ṣáà mọ èyí tí ìbá wí, nítorí ẹ̀rù bà wọ́n gidigidi. Ìkùukù kan sì wá, ó ṣíji bò wọ́n. Ohùn kan sì ti inú ìkùukù náà wá, ó ní, èyí yìí lé àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀. Lójijì, nígbà tí wọ́n sì wò yíká, wọn kò sì rí ẹnìkan mọ́, bí kò ṣe Jésù nìkan pẹ̀lú ara wọn. Bí wọ́n sì ti ń ti orí òkè sọ̀kalẹ̀, ó pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ ohun tí wọ́n rí fún ẹnìkan, bí kò ṣe nígbà tí ọmọ èèyàn bá ti jíǹde kúrò nínú òkú. Wọ́n sì fi ọ̀rọ̀ náà pamọ́ sínú ara wọn, wọ́n sì ń bi ara wọn léèrè, kí ni àjíǹde kúrò nínú òkú ìbá jẹ́? Wọ́n sì bi í léèrè wípé, èéṣe tí àwọn akọ̀wé fi wí pé Èlíjà ni yóò tètè kọ́ dé? Ó sì dáhùn, ó sì wí fún wọn pé, lóòótọ́ ni Èlíjà yóò tètè kọ́ dé, yóò sì mú nǹkan gbogbo padà sí ipò, àti gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ọmọ èèyàn pé kò lè ṣàì má jìyà ohun pípọ̀, àti pé a ó sì kọ̀ ọ́ sílẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín pé Èlíjà ti dé ná, wọ́n sì ti ṣe ohunkóhun tí ó wù wọ́n sí i, gẹ́gẹ́ bí a ti kọ̀wé nípa rẹ̀. Jésù wo ọmọ tí ó ní ẹ̀mí èṣù sàn. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n rí ìjọ èèyàn púpọ̀ lọ́dọ̀ wọn. Àwọn akọ̀wé sì ń bi wọ́n léèrè ọ̀ràn. Lọ́gán, nígbà tí gbogbo èèyàn sì rí i, ẹnu sì yà wọ́n gidigidi, wọ́n sì sáré tọ̀ ọ́, wọ́n ń kí i. Ó sì bi àwọn akọ̀wé wí pé, kí ni ẹ̀yin ń béèrè lọ́wọ́ wọn? Ọ̀kan nínú ìjọ èèyàn náà sì dáhùn wí pé, Olùkọ́ni, mo mú ọmọ mi tí ó ní odi ẹ̀mí tọ̀ ọ́ wá. Níbikíbi tí ó bá gbé sì mú un, a sì máa nà tàntàn. Òun a sì máa yọ ìfóòfó lé ẹnu, a sì máa payín keke, a sì máa dákú. Mo sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n lé e jáde, wọn kò sì lè ṣe é. Ó sì dá wọn lóhùn, ó sì wí pé, Ìran aláìgbàgbọ́ yìí, èmi ó ti bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti mú sùúrù fún yín pẹ́ tó. Ẹ mú un wá sọ́dọ̀ mi. Wọ́n sì mú un wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i, lójú kan náà, ẹ̀mí náà nà án tàntàn. Ó sì ṣubú lulẹ̀, ó sì ń fi ara yílẹ̀, ó sì ń yọ ìfóòfó lé ẹnu. Ó sì bi bàbá rẹ̀ léèrè wí pé, ó ti pẹ́ tó tí èyí ti dé sí i? Ó sì wí pé, láti kékeré ni. Nígbàkúgbà ní sì máa ń gbé e sọ sínú iná àti sínú omi láti pa á run. Ṣùgbọ́n bí ìwọ bá lè ṣe ohunkóhun, ṣàánú fún wa kí o sì ràn wá lọ́wọ́. Jésù sì wí fún un pé, bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Lójú kan náà, bàbá ọmọ náà kígbe lé ohùn rara, ó sì fi omijé wí pé, Olúwa, mo gbàgbọ́, ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Nígbà tí Jésù sì rí i pé ìjọ èèyàn sáré wọ́jọ pọ̀, ó bá ẹ̀mí àìmọ́ náà wí, ó sì wí fún un pé, ìwọ odi àti adití ẹ̀mí, mo pàṣẹ fún ọ, jáde lára rẹ̀, kí ìwọ má ṣe wọ inú rẹ̀ mọ́. Ó sì kígbe sókè, ó sì nà án tàntàn, ó sì jáde lára rẹ̀. Ọmọ náà sì dàbí ẹni tí ó kú, tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi wí pé, ó kú. Ṣùgbọ́n Jésù mú un lé ọwọ́, ó sì fà á sókè, òun sì dìde. Nígbà tí ó sì wọ ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bi í léèrè níkọ̀kọ̀ wípé, èéṣe tí àwa kò fi lè lé e jáde? Òun sì wí fún wọn pé, irú yìí kò lè tipa ohun kan jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Jésù tún sọ tẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀. Wọ́n sì ti ibẹ̀ kúrò, wọ́n sì kọjá láàrin Gálílì. Òun kò sì fẹ́ kí ẹnikẹ́ni mọ̀, nítorí ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, a ó fi ọmọ èèyàn lé àwọn èèyàn lọ́wọ́, wọn ó sì pa á. Lẹ́yìn ìgbà tí a bá sì pa á tán, yóò jíǹde ní ijọ́ kẹta. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò yé wọn, ẹ̀rù sì bà wọ́n láti bi í léèrè. Ta ni ẹni tí ó pọ̀ jùlọ? Ó sì wá sí Kapernaumu. Nígbà tí ó sì wà nínú ilé, ó bi wọ́n léèrè wí pé, kí ni ohun tí ẹ̀yin ń bára yín jiyàn sí lé ọ̀nà? Ṣùgbọ́n wọ́n dákẹ́, nítorí wọ́n ti ń bá ara wọn jiyàn pé, ta ni ẹni tí ó pọ̀ jù? Ó sì jókòó, ó sì pe àwọn 12 náà, ó sì wí fún wọn pé, bí ẹnikẹ́ni bá fẹ́ ṣe ẹni iwájú, òun náà ni yóò ṣe ẹni ìkẹyìn gbogbo wọn àti ìránṣẹ́ gbogbo wọn. Ó sì mú ọmọ kékeré kan, ó fi í sáàrin wọn. Nígbà tí ó sì gbé e sí apá rẹ̀, ó wí fún wọn pé, ẹnikẹ́ni tí ó bá gba ọ̀kan nínú irú àwọn ọmọ kékeré wọ̀nyí lé orúkọ mi, ó gbà mí. Ẹnikẹ́ni tí ó bá sì gbà mí, kì í ṣe èmi lé ó gbà, ṣùgbọ́n ó gba ẹni tí ó rán mi. Ẹni tí kò lòdì sí wa, tiwa ni. Jòhánù sì dáhùn, ó wí pé, Olùkọ́ni, àwa rí ẹnìkan fi orúkọ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde, òun kò sì tọ̀ wá lẹ́yìn. Àwa sì dá a lẹ́kun nítorí tí kò tọ̀ wá lẹ́yìn. Jésù sì wí pé, ẹ má ṣe dá a lẹ́kun mọ́, nítorí kò sí ẹnìkan tí yóò ṣe iṣẹ́ agbára lé orúkọ mi, tí ó sì lè yára sọ ibi sí mi. Nítorí ẹni tí kò bá kọ ojú ìjà sí wa, ó wà ní ìhà tiwa. Nítorí ẹnikẹ́ni tí ó bá fi ago omi fún yín mu lé orúkọ mi, nítorí tí ẹ̀yin jẹ́ ti Kristi, lóòótọ́ ni mo wí fún yín, òun kì yóò pàdánù èrè rẹ̀ bí ó ti wù kí ó rí. Ẹ̀tàn sí ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tí ó bá sì mú kí ọ̀kan nínú àwọn kéékèèké wọ̀nyí tí ó gbà mí gbọ́ kọsẹ̀, ó sàn fún un kí a so ọlọ́ ńlá mọ́ ọ lé ọrùn, kí a sì sọ ọ́ sínú omi òkun. Bí ọwọ́ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké e kúrò. Ó sàn fún ọ kí o ṣe akéwọ́ lọ sí ibi ìyè, ju kí o lé ọwọ́ méjèèjì kí o sì lọ sí ọ̀run àpáàdì sínú iná àjóòkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Bí ẹsẹ̀ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké e kúrò. Ó sàn fún ọ kí o ṣe akésẹ̀ lọ sí ibi ìyè, ju kí o ní ẹsẹ̀ méjèèjì kí a sì gbé ọ sọ sí ọ̀run àpáàdì sínú iná àjóòkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Bí ojú rẹ bá sì mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde. Ó sàn fún ọ kí o lọ sí ìjọba Ọlọ́run lí olójú kan ju kí o lé ojú méjèèjì kí a gbé ọ sọ sínú iná ọ̀run àpáàdì, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Nítorí pé olúkúlùkù li a ó fi iná dùn, àti gbogbo ẹbọ li a ó sì fi iyọ̀ dùn. Iyọ̀ dára, ṣùgbọ́n bí iyọ̀ bá sọ agbára rẹ̀ nù, kí li ẹ ó fi mú un dùn? Ẹ ní iyọ̀ nínú ara yín, kí ẹ sì máa wà ní àlàáfíà láàrin ara yín. Máàkù orí 10. Ìbéèrè nípa ìkọ̀sílẹ̀. Ó sì dìde kúrò níbẹ̀. Ó sì wá sí ẹkùn Jùdíà níhà òkè odò Jọ́dánì. Àwọn èèyàn sì tún tọ̀ ọ́ wá, bí ìṣe rẹ̀ ti rí. Ó sì tún ń kọ́ wọn. Àwọn Farisí sì tọ̀ ọ́ wá, wọ́n ń dán an wò. Wọ́n sì bi í léèrè wípé, ó tọ́ fún ọkùnrin kí ó fi aya rẹ̀ sílẹ̀? Ó sì dáhùn, ó sì wí fún wọn pé, àṣẹ kí ni Mósè pa fún yín? Wọ́n sì wí pé, Mósè yọ̀ǹda fún wa láti kọ ìwé ìkọ̀sílẹ̀ fún un, kí a sì fi í sílẹ̀. Jésù sì dá wọn lóhùn, ó sì wí fún wọn pé, nítorí líle àyà yín ni ó ṣe kọ irú òfin yìí fún yín. Ṣùgbọ́n láti ìgbà tí ayé ti ṣẹ̀, Ọlọ́run dá wọn ti akọ ti abo. Nítorí èyí lé ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, tí yóò sì faramọ́ aya rẹ̀. Àwọn méjèèjì á sì di ara kan. Nítorí náà, wọn kì í ṣe méjì mọ́, bí kò ṣe ara kan. Nítorí náà, ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí èèyàn kí ó má ṣe yà wọ́n. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tún bi í léèrè ọ̀ràn kan náà nínú ilé. Ó sì wí fún wọn pé, ẹnikẹ́ni tí ó bá fi aya rẹ̀ sílẹ̀, tí ó bá sì gbé òmíràn ní ìyàwó, ó ṣe panṣágà sí i. Bí obìnrin kan bá sì fi ọkọ rẹ̀ sílẹ̀, tí a bá sì gbé e ní ìyàwó fún ẹlòmíràn, ó ṣe panṣágà. Jésù súre fún àwọn ọmọdé. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá, kí ó lè fi ọwọ́ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá àwọn tí ó gbé wọn wá wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí i, inú bí i, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré kí ó wá sọ́dọ̀ mi, ẹ má sì ṣe dá wọn lẹ́kun, nítorí tí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù ó rí. Ó sì gbé wọn sí apá rẹ̀, ó gbé ọwọ́ rẹ̀ lé wọn, ó sì súre fún wọn. Ọkùnrin ọlọ́rọ̀ kan. Bí ó sì ti ń jáde bọ̀ sí ọ̀nà, ẹnìkan sáré tọ̀ ọ́ wá, ó sì kúnlẹ̀ fún un, ó bi í léèrè wípé, Olùkọ́ni rere, kí ni èmi ó ṣe tí èmi ó fi jogún ìyè àìnípẹ̀kun? Jésù sì wí fún un pé, èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ìwọ ṣáà mọ òfin: má ṣe panṣágà, má ṣe pànìyàn, má ṣe jalè, má ṣe jẹ́rìí èké, má ṣe rẹ́ni jẹ, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ. Ó sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, gbogbo nǹkan wọ̀nyí li èmi ti kíyèsí láti ìgbà èwe mi wá. Nígbà náà ni Jésù sì wò ó, ó fẹ́ràn rẹ̀, ó sì wí fún un pé, ohun kan li ó kù ọ́ kù, lọ ta ohunkóhun tí o ní kí o sì fi fún àwọn tálákà, ìwọ ó sì ní ìṣúra lé ọ̀run. Sì wá, gbé àgbélébùú, kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Inú rẹ̀ sì bàjẹ́ sí ọ̀rọ̀ náà, ó sì jáde lọ ní ìbìnújẹ́, nítorí tí ó lé ọrọ̀ púpọ̀. Jésù sì wò yíká, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, yóò ti ṣòro tó fún àwọn tí ó lé ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ẹnu sì ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù sì tún dáhùn wí fún wọn pé, ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ó rọrùn fún ìbákasíẹ láti wọ ojú abẹ́rẹ́ ju fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Ẹnu sì yà wọ́n rékọjá, wọ́n sì ń bá ara wọn sọ wípé, ǹjẹ́ ta li ó ha lè là? Jésù sì wò wọ́n, ó wí pé, èèyàn lé èyí kò lè ṣe é ṣe fún, ṣùgbọ́n kì í ṣe fún Ọlọ́run, nítorí ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run.
Nígbà náà ni Pétérù bẹ̀rẹ̀ sí í wí fún un pé, "Wò ó, àwa ti fi gbogbo nǹkan sílẹ̀, àwa sì ti tọ̀ ọ́ lẹ́yìn." Jésù sì dáhùn, ó wí pé, "Lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé sílẹ̀, tàbí arákùnrin, tàbí arábìnrin, tàbí bàbá, tàbí ìyá, tàbí aya, tàbí ọmọ, tàbí ilẹ̀, nítorí mi àti nítorí ìyìn rere. Ṣùgbọ́n nísinsìnyí ilé ayé yìí, òun ó sì gba ọgọ́rọ̀ọ̀rún ilé àti arákùnrin àti arábìnrin àti ìyá àti ọmọ àti ilẹ̀ pẹ̀lú inúnibíni àti ilé ayé tí ń bọ̀ ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó ṣíwájú ni yóò kẹ́yìn, àwọn tí ó kẹ́yìn ni yóò sì ṣíwájú." Jésù tún sọtẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀ lẹ́ẹ̀kẹta. Wọ́n sì wà lé ọ̀nà wọn gòkè lọ sí Jerúsálẹ́mù. Jésù sì ń lọ níwájú wọn, ẹnu sì yà wọ́n. Bí wọ́n sì ti ń tọ̀ ọ́ lẹ́yìn, ẹ̀rù bà wọ́n. Ó sì tún mú àwọn 12, ó bẹ̀rẹ̀ sí í sọ gbogbo ohun tí a ó ṣe sí i fún wọn, wípé, "Ṣáà wò ó, àwa ń gòkè lọ sí Jerúsálẹ́mù, a ó sì fi ọmọ èèyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́, wọn ó sì dá a lẹ́bi ikú, wọn ó sì fi í lé àwọn kèfèrí lọ́wọ́, wọn ó sì fi ṣe ẹlẹ́yà, wọn ó sì nà án, wọn ó sì tutọ́ sí i lára, wọn ó sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Jákọ́bù àti Jòhánù béèrè ipò ọlá. Jákọ́bù àti Jòhánù àwọn ọmọ Sébédè sì wá sọ́dọ̀ rẹ̀ wípé, "Olùkọ́ni, àwa ń fẹ́ kí ìwọ kí o ṣe ohunkóhun tí àwa bá béèrè lọ́wọ́ rẹ fún wa." Ó sì bi wọ́n léèrè pé, "Kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí ó ṣe fún yín?" Wọ́n sì wí fún un pé, "Fi fún wa kí àwa kí ó lè jókòó, ọ̀kan lé ọwọ́ ọ̀tún rẹ àti ọ̀kan lé ọwọ́ òsì rẹ nínú ògo rẹ. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, "Ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mu ago tí èmi mu, tàbí kí a fi baptísímù tí a fi baptísì mi baptísì yín?" Wọ́n sì wí fún un pé, "Àwa lè ṣe é." Jésù sì wí fún wọn pé, "Lóòótọ́ lé ẹ̀yin ó mu ago tí èmi mu, àti baptísímù tí a ó fi baptísì mi lé a ó fi baptísì yín. Ṣùgbọ́n láti jókòó lé ọwọ́ ọ̀tún mi àti lé ọwọ́ òsì mi, kì í ṣe ti èmi láti fi fúnni, bí kò ṣe fún àwọn ẹni tí a ti pèsè rẹ̀ sílẹ̀." Nígbà tí àwọn 10 ìyókù gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í bínú sí Jákọ́bù àti Jòhánù. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé, "Ẹ̀yin mọ̀ pé àwọn tí a ń kà sí olórí àwọn kèfèrí a máa lo ipá lórí wọn, àti àwọn ẹni ńlá wọn a máa fi ọlá tẹrí wọn ba. Ṣùgbọ́n kì yóò rí bẹ́ẹ̀ láàrin yín. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fẹ́ tóbi láàrin yín, òun ni yóò ṣe ìránṣẹ́ yín. Àti ẹnikẹ́ni nínú yín tí ó bá fẹ́ ṣe olórí, òun ni yóò ṣe ọmọ ọ̀dọ̀ gbogbo yín. Nítorí ọmọ èèyàn tìkálára rẹ̀ kò ti wá kí a má bàa ṣe ìránṣẹ́ fún un, àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Jésù wo Bátíméù afọ́jú sàn. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn èèyàn, Bátíméù afọ́jú, ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí ń kígbe lóhùn rara wípé, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ọ̀pọ̀lọpọ̀ sì bá a wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n sì wí fún un pé, "Tújú ká, dìde, ó ń pè ọ́." Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, "Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?" Afọ́jú náà sì wí fún un pé, "Rábónì, kí èmi kí ó lè ríran." Jésù sì wí fún un pé, "Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá." Lójú kan náà, ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn lé ọ̀nà. Máàkù orí 11. Jésù fi ẹ̀yẹ wọ Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì súnmọ́ etí Jerúsálẹ́mù, létí Bẹ́tífágè àti Bẹ́tánì, Lé òkè Ólífì, ó rán méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín. Lójú kan náà, bí ẹ̀yin ti ń wọ inú rẹ̀ lọ, ẹ̀yin ó sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò gùn rí. Ẹ tú u, kí ẹ sì fà á wá. Bí ẹnikẹ́ni bá sì wí fún yín pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe èyí? Ẹ wí pé, Olúwa ní í fi ṣe. Lójú kan náà, yóò sì rán wá síhìn yìí. Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n, wọ́n sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tí a so lí ẹnu ọ̀nà lóde ní ìta gbangba, wọ́n sì ń tú u. Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé, kí ni ẹ̀yin ń ṣe tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ nì? Wọ́n sì wí fún un gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn. Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Wọ́n sì fa ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tọ̀ Jésù wá. Wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn rẹ̀. Òun sì jókòó lórí rẹ̀. Àwọn pípọ̀ sì tẹ́ aṣọ wọn sí ọ̀nà, àti àwọn mìíràn ṣẹ́ ẹ̀ka igi, wọ́n sì fún wọn sí ọ̀nà. Àti àwọn tí ń lọ níwájú àti àwọn tí ń bọ̀ lẹ́yìn ń kígbe wípé, Hòsánà, olùbùkún ni ẹni tí ń bọ̀ wá lí orúkọ Olúwa. Olùbùkún ni ìjọba tí ń bọ̀ wá, ìjọba Dáfídì, bàbá wa. Hòsánà lókè ọ̀run. Jésù sì wọ Jerúsálẹ́mù àti tẹ́ḿpìlì. Nígbà tí ó sì wo ohun gbogbo yíká, alẹ́ ṣáà ti lẹ́ tán, ó sì jáde lọ sí Bẹ́tánì pẹ̀lú àwọn 12. Jésù fi igi ọ̀pọ̀tọ́ gégùn. Ní ijọ́ kejì, nígbà tí wọ́n ń ti Bẹ́tánì jáde, ebi sì ń pa á, ó sì rí igi ọ̀pọ̀tọ́ kan lé òkèèrè tí ó lé ewé. Ó wá, bíi bóyá òun lè rí ohun kan lórí rẹ̀. Nígbà tí ó sì wá sí ìdí rẹ̀, kò rí ohun kan bí kò ṣe ewé, nítorí àkókò èso ọ̀pọ̀tọ́ kò ì tí ì tó. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ẹnikẹ́ni má ṣe jẹ èso lórí rẹ̀ mọ́ títí láé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́ ọ. Jésù lòdì sí lílò tí wọ́n ń lo tẹ́ḿpìlì bí ọjà. Wọ́n sì wá sí Jerúsálẹ́mù. Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ. Ó bẹ̀rẹ̀ sí ń lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì taari tábìlì àwọn onípàṣípàrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì. Ó sì ń kọ́ni. Ó wí fún wọn pé, a kò tí ì kọ̀wé rẹ̀ pé, ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè lè a ó máa pe ilé mi. Ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ihò àwọn ọlọ́ṣà. Àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà sì gbọ́. Wọ́n sì ń wá ọ̀nà bí wọn ó ti ṣe pa á run, nítorí wọ́n ń bẹ̀rù rẹ̀, nítorí ẹnu ya gbogbo ìjọ èèyàn sí ẹ̀kọ́ rẹ̀. Nígbà tí alẹ́ bá sì lẹ́, a jáde kúrò ní ìlú. Ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́ tí ó gbẹ. Bí wọ́n sì ti ń kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Pétérù sì wá ìrántí, ó wí fún un pé, Rábì, wò bí igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi bú ti gbẹ. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, ṣídìí, kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá ń tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nígbà tí ẹ̀yin bá sì dúró ń gbàdúrà, ẹ dáríjì, bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí Baba yín tí ń bẹ lé ọ̀run bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá dáríjì, Baba yín tí ń bẹ lé ọ̀run kì yóò sì dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ìbéèrè nípa àṣẹ tí Jésù ń lò. Wọ́n sì tún wá sí Jerúsálẹ́mù. Bí ó sì ti ń rìn kiri ní tẹ́ḿpìlì, àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn àgbààgbà tọ̀ ọ́ wá. Wọ́n sì wí fún un pé, àṣẹ wo ni o fi ń ṣe nǹkan wọ̀nyí? Ta ni ó sì fún ọ ní àṣẹ yìí láti máa ṣe nǹkan wọ̀nyí? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, èmi ó bi yín léèrè ọ̀rọ̀ kan, kí ẹ sì dá mi lóhùn. Èmi ó sì sọ fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí. Baptísímù Jòhánù láti ọ̀run wá ni tàbí láti ọ̀dọ̀ èèyàn? Ẹ dá mi lóhùn. Wọ́n sì ń bá ara wọn gbèrò wípé, bí àwa bá wípé láti ọ̀run wá ni, òun ó wí pé, èéha ti ṣe tí ẹ̀yin kò fi gbà á gbọ́? Ṣùgbọ́n bí àwa bá wí pé, láti ọ̀dọ̀ èèyàn, wọ́n ń bẹ̀rù àwọn èèyàn, nítorí gbogbo àwọn èèyàn ka Jòhánù sí wòlíì ní tòótọ́. Wọ́n sì dáhùn, wí fún un pé, àwa kò mọ̀. Jésù sì dáhùn, wí fún wọn pé, èmi kì yóò sì wí fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí. Máàkù orí 12. Òwe nípa àwọn alágbàro ọgbà àjàrà. Ó sì bẹ̀rẹ̀ sí fi òwe bá wọn sọ̀rọ̀ pé, ọkùnrin kan gbin ọgbà àjàrà kan, ó sì ṣọ́gbà yí i ká, ó sì wá ibi ìfúntí wáìnì, ó sì kọ́ ilé ìṣọ́ sí i, ó sì fi ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà, ó sì lọ sí àjò. Nígbà tí ó sì di àkókò, ó rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ kan sí àwọn olùṣọ́gbà náà, kí ó lè gbà nínú èso ọgbà àjàrà náà lọ́wọ́ àwọn olùṣọ́gbà. Wọ́n sì mú un, wọ́n lù ú, wọ́n sì rán padà lọ́wọ́ òfo. Ó sì tún rán ọmọ ọ̀dọ̀ mìíràn sí wọn. Òun ni wọ́n sì sọ òkúta lù, wọ́n ṣá a lọ́gbẹ́ lé orí, wọ́n sì rán an lọ ní ìtìjú. Ó sì tún rán òmíràn, èyí ni wọ́n sì pa, àti ọ̀pọ̀ mìíràn, wọ́n lù mìíràn, wọ́n sì pa mìíràn. Ṣùgbọ́n ó kù ọmọ rẹ̀ kan tí ó ní, tí í ṣe àyànfẹ́ rẹ̀. Ó sì rán sí wọn pẹ̀lú níkẹyìn. Ó wí pé, wọn ó ṣe ojúsàájú fún ọmọ mi. Ṣùgbọ́n àwọn olùṣọ́gbà wọn nì wí fún ara wọn pé, èyí yìí li àrólé. Ẹ wá, ẹ jẹ́ kí a pa á, ogún rẹ̀ yóò sì jẹ́ tiwa. Wọ́n sì mú un, wọ́n pa á, wọ́n sì wọ́ ọ jáde kúrò nínú ọgbà àjàrà náà. Ǹjẹ́ kí ni olúwa ọgbà àjàrà náà yóò ṣe? Òun ó wá, yóò sì pa àwọn olùṣọ́gbà wọn nì run, yóò sì fi ọgbà àjàrà rẹ̀ ṣe àgbàtọ́jú fún àwọn ẹlòmíràn. Ẹ̀yin kò ha ti ka ìwé mímọ́ yìí, òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà lé ó di pàtàkì igun ilé. Èyí ni ìṣe Olúwa, ó sì jẹ́ ìyanu lé ojú wa. Wọ́n sì ń wá ọ̀nà àti mú un, ṣùgbọ́n wọ́n sì ń bẹ̀rù ìjọ èèyàn, nítorí wọ́n mọ̀ pé àwọn lé ó ń pòwe náà mọ́. Wọ́n sì fi í sílẹ̀, wọ́n ń lọ. Ìbéèrè nípa owó orí ti ìjọba Késárì. Wọ́n sì rán àwọn kan sí i nínú àwọn Farisí àti nínú àwọn ọmọ ẹ̀yìn Hẹ́rọ́dù láti fi ọ̀rọ̀ rẹ̀ mú un. Nígbà tí wọ́n sì dé, wọ́n wí fún un pé, Olùkọ́ni, àwa mọ̀ pé olóòtítọ́ ni ìwọ, bẹ́ẹ̀ ni ìwọ kì í wo ojú ẹnikẹ́ni, nítorí ìwọ kì í ṣe ojúsàájú èèyàn, ṣùgbọ́n ìwọ ń kọ́ni ní ọ̀nà Ọlọ́run lé òtítọ́. Ó tọ́ láti máa san owó òde fún Késárì tàbí kò tọ́? Kí àwa kí ó fi fún un tàbí kí a má fi fún un? Ṣùgbọ́n Jésù mọ àgàbàgebè wọn. Ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń dán mi wò? Ẹ mú owó idẹ kan fún mi wá kí èmi kí ó wò ó. Wọ́n sì mú un wá. Ó sì bi wọ́n pé, àwòrán àti àkọlé ta li èyí? Wọ́n sì wí fún un pé, ti Késárì ni. Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ǹjẹ́ fi ohun ti Késárì fún Késárì àti ohun ti Ọlọ́run fún Ọlọ́run. Ẹnu sì yà wọ́n sí i gidigidi. Ìbéèrè nípa àjíǹde. Àwọn Sadusí sì tọ̀ ọ́ wá, àwọn tí ó wí pé àjíǹde òkú kò sí. Wọ́n sì ń bi í léèrè wípé, Olùkọ́ni, Mósè kọ̀wé fún wa pé bí arákùnrin ẹnìkan bá kú tí ó bá sì fi aya sílẹ̀ tí kò sì fi ọmọ sílẹ̀, kí arákùnrin rẹ̀ kí ó sú aya rẹ̀ lópó, kí ó sì gbé irú ọmọ dìde fún arákùnrin rẹ̀. Ǹjẹ́ àwọn arákùnrin méje kan ti wà, èyí èkíní sì gbé ìyàwó, ó sì kú láì fi ọmọ sílẹ̀. Èyí èkejì sì sú u lópó, òun sì kú, bẹ́ẹ̀ li òun kò sì fi ọmọ sílẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì li ẹ̀kẹta. Àwọn méjèèje sì sú u lópó, wọn kò sì fi ọmọ sílẹ̀. Níkẹyìn gbogbo wọn, obìnrin náà kú pẹ̀lú. Ǹjẹ́ lí àjíǹde, nígbà tí wọ́n bá jíǹde, aya ta ni yóò ha ṣe nínú wọn? Àwọn méjèèje li ó ṣáà ní lé aya. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, kì á ṣe nítorí èyí ni ẹ ṣe ṣìnà, pé ẹ̀yin kò mọ ìwé mímọ́ tàbí agbára Ọlọ́run. Nítorí ńgbà tí wọ́n ó jíǹde kúrò nínú òkú, wọn kò ní gbéyàwó, bẹ́ẹ̀ ni wọn kì yóò sinmi ní ìyàwó, ṣùgbọ́n wọn ó dàbí àwọn áńgẹ́lì tí ń bẹ lé ọ̀run.
Àti ní ti àwọn òkú pé, a ó jí wọn dìde. Ẹ̀yin kò tí ì kà nínú ìwé Mósè bí Ọlọ́run ti sọ fún un nínú ìgbẹ́ wípé, èmi ni Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Òun kì í ṣe Ọlọ́run àwọn òkú, bí kò ṣe Ọlọ́run àwọn alààyè. Nítorí náà, ẹ̀yin ṣìnà gidigidi. Òfin tí ó ṣe pàtàkì jùlọ. Ọ̀kan nínú àwọn akọ̀wé tọ̀ ọ́ wá. Nígbà tí ó sì gbọ́ bí wọ́n ti ń bi ara wọn léèrè ọ̀rọ̀, tí ó sì wòye pé ó dá wọn lóhùn rere, ó bi í pé, èwo li èkíní nínú gbogbo òfin? Jésù sì dá a lóhùn wípé, èkíní nínú gbogbo òfin ni, gbọ́, Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo iyè rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èyí ni òfin èkíní. Èkejì sì dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Kò sì sí òfin mìíràn tó tóbi ju wọ̀nyí lọ. Akọ̀wé náà sì wí fún un pé, Olùkọ́ni, ó dára, òtítọ́ li ó sọ pé Ọlọ́run kan ní ń bẹ, kò sì sí òmíràn bí kò ṣe òun. Àti kí a fi gbogbo àyà àti gbogbo òye àti gbogbo ọkàn àti gbogbo agbára fẹ́ ẹ, àti kí a fẹ́ ọmọnìkejì ẹni bí ara ẹni, ó ju gbogbo ẹbọ sísun àti ẹbọ lọ. Nígbà tí Jésù rí i pé ó fi òye dáhùn, ó wí fún un pé, ìwọ kò jìnnà sí ìjọba Ọlọ́run. Lẹ́yìn èyí ni kò sí ẹnìkan tí ó jẹ́ bi í léèrè ohun kan mọ́. Ìbéèrè Jésù nípa ọmọ Dáfídì. Bí Jésù sì ti ń kọ́ni ní tẹ́ḿpìlì, ó dáhùn wípé, èéṣe tí àwọn akọ̀wé fi ń wí pé ọmọ Dáfídì ni Kristi ṣe? Nítorí Dáfídì tìkára rẹ̀ wí nípa Ẹ̀mí Mímọ́ pé, Olúwa wí fún Olúwa mi pé, ìwọ jókòó lí ọwọ́ ọ̀tún mi, títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ bí Dáfídì tìkára rẹ̀ bá pè é lí Olúwa, níbo ni ó sì ti wá jẹ́ ọmọ rẹ̀? Ọ̀pọ̀ ìjọ èèyàn sì fi ayọ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Jésù ṣe ìkìlọ̀ nípa àwọn akọ̀wé. Ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, ẹ máa kíyèsára lọ́dọ̀ àwọn akọ̀wé tí wọ́n ń fẹ́ láti máa rìn lé aṣọ gígùn, tí wọ́n sì ń fẹ́ ìkíni lé ọjà àti ibùjókòó ọlá nínú sínágọ́gù àti ipò ọlá ní ibi àsè. Àwọn tí ó jẹ ilé àwọn opó run, tí wọ́n sì ń gbàdúrà gígùn fún àṣehàn. Àwọn wọ̀nyí ni yóò jẹ̀bi pọ̀jù. Ọrẹ opó kan. Jésù sì jókòó kọjú sí àpótí ìṣúra, ó sì ń wo bí ìjọ èèyàn ti ń sọ owó sínú àpótí ìṣúra. Ọ̀pọ̀ àwọn ọlọ́rọ̀ sì ń sọ pípọ̀ sí i. Tálákà opó kan sì wá, ó sọ owó idẹ wẹ́wẹ́ méjì, tí í ṣe ìdá méjì owó bàbà kan sínú rẹ̀. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín pé tálákà opó yìí sọ sínú àpótí ìṣúra ju gbogbo àwọn tí ó sọ sínú rẹ̀ lọ, nítorí gbogbo wọn ń sọ sínú rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìní wọn. Ṣùgbọ́n òun nínú àìní rẹ̀, ó sọ ohun gbogbo tí ó ní sí i, àní gbogbo ìní rẹ̀. Máàkù orí 13. Jésù sọ tẹ́lẹ̀ nípa wíwó tẹ́ḿpìlì. Bí ó sì ti ń ti tẹ́ḿpìlì jáde, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí pé, Olùkọ́ni, wo irú òkúta àti irú ilé tí ó wà níhìn yìí. Jésù sì dáhùn ó sì wí fún un pé, ìwọ rí ilé ńlá wọ̀nyí, kì yóò sí òkúta kan tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Ìbẹ̀rẹ̀ ìrora. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì tí ó kọjú sí tẹ́ḿpìlì, Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Áńdérù bi í léèrè níkọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì nígbà tí gbogbo nǹkan wọ̀nyí yóò ṣẹ? Jésù sì dá wọn lóhùn, ó bẹ̀rẹ̀ sí í sọ fún wọn pé, ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ, nítorí àwọn èèyàn púpọ̀ yóò wá lé orúkọ mi, wípé èmi ni Kristi, wọn ó sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Nígbà tí ẹ̀yin bá sì ń gbúròó ogun àti ìdágìrì ogun, kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí irú nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ. Ṣùgbọ́n òpin náà kì í ṣe ìsinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba.
Ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀, ìyàn yóò sì wà àti wàhálà. Nǹkan wọ̀nyí ni ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín, nítorí wọn ó sì fi yín lé àwọn ìgbìmọ̀ lọ́wọ́. A ó sì lù yín nínú sínágọ́gù, a ó sì mú yín dúró níwájú àwọn baálẹ̀ àti àwọn ọba nítorí orúkọ mi, fún ẹ̀rí sí wọn. A kò lè ṣàì má kọ́ wàásù ìhìnrere ní gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń fà yín lọ, tí wọ́n bá sì fi yín lé wọn lọ́wọ́, ẹ má ṣe ṣàníyàn ṣáájú ohun tí ẹ̀yin ó sọ. Ṣùgbọ́n ohun tí a bá fi fún yín ní wákàtí náà, òun náà ni kí ẹ̀yin ó wí. Nítorí kì í ṣe ẹ̀yin ní ń wí, bí kò ṣe Ẹ̀mí Mímọ́. Arákùnrin yóò sì fi arákùnrin fún pípa, àti baba yóò fi ọmọ rẹ̀ hàn. Àwọn ọmọ yóò sì dìde sí òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n. Gbogbo èèyàn ni yóò sì kórìíra yín nítorí orúkọ mi. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà lé a ó gbàlà. Àkókò ìpọ́njú ńlá. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro nì tí ó dúró níbi tí kò tọ́, tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, ẹnikẹ́ni tí ó bá kà á, kí ó yé e. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà sá lọ sí orí òkè, kí ẹni tí ń bẹ lórí ilé kí ó má ṣe sọ̀kalẹ̀ lọ sínú ilé, bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe wọ inú rẹ̀ láti mú ohunkóhun jáde nínú ilé rẹ̀, àti kí ẹni tí ń bẹ lé oko kí ó má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ń fi ọmú fún ọmọ mu lé ọjọ́ wọn nì. Kí ẹ sì máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe bọ́ sí ìgbà òtútù. Nítorí ọjọ́ wọn nì yóò jẹ́ ọjọ́ ìpọ́njú, irú èyí tí kò sí láti ìgbà ọjọ́ ìwá tí Ọlọ́run dá títí fi di àkókò yìí, irú rẹ̀ kì yóò sì sí. Bí kò sì ṣe bí Olúwa tilẹ̀ ké ọjọ́ wọn nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí tí àwọn àyànfẹ́ tí ó ti yàn, ó ti ké ọjọ́ wọn nì kúrú. Nítorí náà bí ẹnìkan bá wí fún yín pé, wò ó, Kristi ń bẹ níhìn-ín yìí, tàbí, wò ó, ó ń bẹ lọ́hùn-ún, ẹ má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, wọn ó sì fi àmì àti ohun ìyanu hàn tó bẹ́ẹ̀ bí ó ṣeé ṣe. Wọn ìbá tan àwọn àyànfẹ́ pàápàá. Ṣùgbọ́n ẹ kíyèsára, wò ó, mo sọ ohun gbogbo fún yín tẹ́lẹ̀. Dídé Ọmọ Ènìyàn. Ṣùgbọ́n lé ọjọ́ wọn nì, lẹ́yìn ìpọ́njú náà, oòrùn yóò ṣóòkùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Àwọn ìràwọ̀ ojú ọ̀run yóò já sílẹ̀, àti agbára tí ń bẹ lé ọ̀run lẹ́ ó sì mì tìtì. Nígbà náà ni wọn ó sì rí Ọmọ èèyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀, tí òun ti agbára ńlá àti ògo. Nígbà náà ni yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀, yóò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ayé títí dé ìkángun ọ̀run. Ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Nísinsìnyí, ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́. Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì ru ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lé ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí nǹkan wọ̀nyí tí ń ṣẹ, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ilẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí a ó fi mú gbogbo nǹkan wọ̀nyí ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Nígbà wo ni àkókò náà? Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀ ọ́n, kò sí, kì í tilẹ̀ ṣe àwọn áńgẹ́lì ọ̀run tàbí ọmọ, bí kò ṣe Bàbá mi nìkan ṣoṣo. Ẹ máa ṣọ́ra, kí ẹ sì máa gbàdúrà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí àkókò náà yóò dé. Nítorí ọmọ èèyàn dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò tí ó jìnnà réré, ẹni tí ó fi ilé rẹ̀ sílẹ̀, tí ó sì fi àṣẹ fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti iṣẹ́ olúkúlùkù fún un, tí ó sì fi àṣẹ fún olùṣọ́nà kí ó máa ṣọ́nà. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí baálé ilé ń bọ̀ wá, bí ilé alẹ́ ni, tàbí àárín ọ̀gànjọ́, tàbí ilé àkùkọ, tàbí ilé òwúrọ̀, pé nígbà tí ó bá dé lé òjijì, kí ó má ṣe bá yín lí ojú oorun. Ohun tí mò ń wí fún yín, mo wí fún gbogbo èèyàn, ẹ máa ṣọ́nà. Máàkù orí 14.
Ọ̀tẹ̀ láti pa Jésù. Lẹ́yìn ọjọ́ 2 ni àjọ ìrékọjá àti ti àìwúkàrà, àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé ń wá ọ̀nà bí wọn ìbá ti fi ẹ̀tàn mú un, kí wọn kí ó pa á. Ṣùgbọ́n wọ́n wí pé, kì í ṣe lé ọjọ́ àjọ, kí ariwo kí ó má baà wà nínú àwọn èèyàn. Obìnrin kan fi òróró kun Jésù ní Bẹ́tánì. Nígbà tí ó sì wà ní Bẹ́tánì ní ilé Símónì adẹ́tẹ̀, bí ó ti jókòó tí ó ń jẹ, obìnrin kan tí ó ní òrúbà alabasta òróró ìkunra nádì iyebíye, ó wá, ó sì fọ́ òrúbà náà, ó sì ń dà á sí i lórí. Àwọn kan sì wà tí inú wọn ru nínú ara wọn. Wọ́n sì wí pé, nítorí kí ni a ṣe ń fi òróró ìkunra yìí ṣòfò? À bá ṣáà ta òróró ìkunra yìí ju ìwọ̀n 300 owó idẹ lọ, à bá sì fi fún àwọn tálákà. Wọ́n sì ń kùn sí i. Ṣùgbọ́n Jésù wí pé, ẹ jọ̀wọ́ rẹ̀ sí, èéṣe tí ẹ̀yin fi ń bá a wí? Iṣẹ́ rere ló ń ṣe sí mi lára. Nígbà gbogbo ni ẹ̀yin ṣáà ní tálákà pẹ̀lú yín. Ẹ̀yin lè máa ṣoore fún wọn nígbàkúgbà tí ẹ̀yin ń fẹ́. Ṣùgbọ́n èmi lé ẹ̀yin kò ní nígbà gbogbo. Ó ṣe èyí tí ó lè ṣe, ó wá síwájú láti fi òróró kun ara mi fún sísìnkú mi. Lóòótọ́ ni mo wí fún yín, níbikíbi tí a ó gbé wàásù ìyìn rere yìí ní gbogbo ayé, níbẹ̀ pẹ̀lú ni a ó sì ro èyí tí obìnrin yìí ṣe láti fi ṣe ìrántí rẹ̀. Júdásì ṣe ètò láti fi Jésù fún àwọn ọ̀tá rẹ̀. Júdásì Iskariotu, ọ̀kan nínú àwọn 12, sì tọ̀ àwọn olórí àlùfáà lọ láti fi í lé wọn lọ́wọ́. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n yọ̀, wọ́n sì ṣe ìlérí láti fún un lé owó. Òun sì ń wá ọ̀nà bí yóò ti ṣe fi í lé wọn lọ́wọ́. Àjọ̀dún ìrékọjá. Lé ọjọ́ kìíní àjọ àìwúkàrà, nígbà tí wọ́n ń pa ẹran ìrékọjá, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, níbo ni ìwọ ń fẹ́ kí a lọ ìpèsè sílẹ̀, kí ìwọ kí ó lè jẹ ìrékọjá? Ó sì rán àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìlú, ọkùnrin kan tí ń ru ìsà omi yóò pàdé yín, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn, àti ibikíbi tí ó bá gbé wọ̀, kí ẹ̀yin kí ó sì wí fún baálé náà pé, olùkọ́ni wí pé, níbo ni gbọ̀ngàn àpèjẹ náà gbé wà, níbi tí èmi ó gbé jẹ ìrékọjá pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn mi? Òun ó sì fi gbọ̀ngàn ńlá kan lókè hàn yín, tí a ṣe lọ́ṣọ̀ọ́, tí a sì pèsè tẹ́lẹ̀, níbẹ̀ ni kí ẹ̀yin kí ó pèsè sílẹ̀ dè wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì jáde lọ, wọ́n wá sí ìlú, wọ́n sì rí i gẹ́gẹ́ bí ó ti sọ fún wọn, wọ́n sì pèsè ìrékọjá sílẹ̀. Nígbà tí alẹ́ lẹ́, ó wà pẹ̀lú àwọn 12. Bí wọ́n sì ti jókòó tí wọ́n ń jẹun, Jésù wí pé, lóòótọ́ ni mo wí fún yín, ọ̀kan nínú yín yóò fi mí hàn, àní òun náà tí ń bá mi jẹun. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í káàánú gidigidi, àti sí ìbi léèrè lọ́kọ̀ọ̀kan wípé, èmi ni bí? Èkejì sì wí pé, èmi ni bí? Òun sì dáhùn ó sì wí fún wọn pé, ọ̀kan nínú àwọn 12 ni, tí ó tọwọ́ bọ inú àwo pẹ̀lú mi. Nítòótọ́, ọmọ èèyàn ń lọ bí a ti kọ̀wé nípa tirẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà lọ́dọ̀ ẹni tí a gbé ti fi ọmọ èèyàn hàn. Ìbá sàn fún ọkùnrin náà bí ó ṣe pé a kò bí i. Oúnjẹ alẹ́ Olúwa. Bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún wọn. Ó wí pé, gbà, jẹ, èyí yìí lé ara mi. Ó sì gbé ago, nígbà tí ó sì súre tán, ó fi fún wọn, gbogbo wọn sì mu nínú rẹ̀. Ó sì wí fún wọn pé, èyí lé ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun, tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ èèyàn. Lóòótọ́ ni mo wí fún yín, èmi kì yóò mu nínú èso àjàrà mọ́ títí yóò fi di ọjọ́ náà, nígbà tí èmi ó mú ní titun ní ìjọba Ọlọ́run. Nígbà tí wọ́n sì kọ orin kan tán, wọ́n jáde lọ sórí òkè Ólífì. Jésù sọ tẹ́lẹ̀ pé Pétérù yóò sẹ́ òun. Jésù sì wí fún wọn pé, gbogbo yín ni yóò kọsẹ̀ lára mi ní òru òní, nítorí tí a ti kọ̀wé rẹ̀ pé, èmi ó lu olùṣọ́ àgùntàn, a ó sì tú agbo àgùntàn káàkiri. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo bá jíǹde, èmi ó ṣáájú yín lọ sí Gálílì. Ṣùgbọ́n Pétérù wí fún un pé, bí gbogbo èèyàn tilẹ̀ kọsẹ̀, ṣùgbọ́n èmi kọ́.
Jésù sì wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ pé, lónìí yìí, àní ní alẹ́ yìí, kí àkùkọ kí ó tó kọ nígbà méjì, ìwọ ó sẹ́ mi nígbà mẹ́ta. Ṣùgbọ́n ó tẹnu mọ́ ọn gidigidi wípé, bí ó tilẹ̀ di àti bá ọ kú, èmi kò jẹ́ sẹ́ ọ bí ó ti wù kí ó rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo wọn wí pẹ̀lú. Jésù gbàdúrà ní Gẹ́tísímánì. Wọ́n sì wá sí ibì kan tí à ń pè ní Gẹ́tísímánì. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jókòó níhìn-ín yìí nígbà tí mo bá ń lọ gbàdúrà. Ó sì mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù pẹ̀lú rẹ̀. Ẹnu sì bẹ̀rẹ̀ sí yà á gidigidi, ó sì bẹ̀rẹ̀ sí rẹ̀wẹ̀sì. Ó sì wí fún wọn pé, ọkàn mi káàánú gidigidi títí dé ikú. Ẹ dúró níhìn-ín kí ẹ sì máa ṣọ́nà. Ó sì lọ síwájú díẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì gbàdúrà pé bí ó bá lè ṣe, kí wákàtí náà lè kọjá kúrò lórí rẹ̀. Ó sì wí pé, Ábà, Bàbá, ṣíṣe li ohun gbogbo fún ọ. Mú ago yìí kúrò lórí mi, ṣùgbọ́n kì í ṣe èyí tí èmi fẹ́, bí kò ṣe èyí tí ìwọ fẹ́. Ó sì wá, ó bá wọn, wọ́n ń sùn. Ó sì wí fún Pétérù pé, Símónì, ìwọ ń sùn. Ìwọ kò lè ṣọ́nà ní wákàtí kan. Ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà, kí ẹ má bàa bọ́ sínú ìdánwò. Lóòótọ́ li ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Ó sì tún padà lọ, ó sì gbàdúrà, ó ń sọ ọ̀rọ̀ kan náà. Nígbà tí ó sì padà wá, ó tún bá wọn, wọ́n ń sùn, nítorí tí ojú wọn kún fún oorun. Bẹ́ẹ̀ ni wọn kò sì mọ èsì tí wọn ìbá fi fún un. Ó sì wá lé ẹ̀rìn kẹta, ó sì wí fún wọn pé, ẹ máa sùn wàyí, kí ẹ sì máa sinmi. Ó tó bẹ́ẹ̀, wákàtí náà dé. Wò ó, a fi ọmọ èèyàn lé àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́. Ẹ dìde, kí a máa lọ. Wò ó, ẹni tí ó fi mí hàn súnmọ́ tòsí. Júdásì fi Jésù fún àwọn ọ̀tá. Lójú kan náà, bí ó sì ti ń sọ ọ́ lọ́wọ́, Júdásì dé, ọ̀kan nínú àwọn 12, àti ọ̀pọ̀ èèyàn pẹ̀lú rẹ̀ tí àwọn ti idà, pẹ̀lú ọ̀gọ láti ọ̀dọ̀ olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn àgbààgbà wá. Ẹni tí ó sì fi hàn ti fi àmì fún wọn wípé, ẹnikẹ́ni tí mo bá fi ẹnu kò lé ẹnu, òun náà ni, ẹ mú un kí ẹ sì máa fà á lọ lé àlàáfíà. Nígbà tí ó dé, ó tọ̀ ọ́ lọ gan-an, ó wí pé, Olùkọ́ni, Olùkọ́ni, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Wọ́n sì gbé ọwọ́ wọn lé e, wọ́n sì mú un. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn tí ó dúró níbẹ̀ fa idà yọ, ó sì ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké etí rẹ̀ kúrò. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, èmi lé ẹ̀yin jáde tọ̀ wá bí olè tí ẹ̀yin ti idà àti ọ̀gọ láti mú. Lé ojoojúmọ́ lé èmi wà pẹ̀lú yín ní tẹ́ḿpìlì tí èmi ń kọ́ yín, ẹ̀yin kò sì mú mi. Ṣùgbọ́n ìwé mímọ́ kò lè ṣe aláìṣẹ. Gbogbo wọn sì fi í sílẹ̀, wọ́n sì sá lọ. Ọmọkùnrin kan sì tọ̀ ọ́ lẹ́yìn, tí ó fi aṣọ ọ̀gbọ̀ bo ìhòhò rẹ̀. Àwọn ọmọ ogun sì gbá a mú, ó sì jọ̀wọ́ aṣọ ọ̀gbọ̀ náà lọ́wọ́, ó sì sá kúrò lọ́dọ̀ wọn ní ìhòhò. Wọ́n mú Jésù lọ síwájú ìgbìmọ̀. Wọ́n sì mú Jésù lọ sọ́dọ̀ olórí àlùfáà. Gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà àti àwọn akọ̀wé sì péjọ pẹ̀lú rẹ̀. Pétérù sì tọ̀ ọ́ lẹ́yìn lé òkèèrè wọ inú ilé títí fi dé àgbàlá olórí àlùfáà. Ó sì bá àwọn ọmọ ọ̀dọ̀ jókòó, ó sì ń yáná. Àwọn olórí àlùfáà àti gbogbo àjọ ìgbìmọ̀ ń wá ẹlẹ́rìí sí Jésù láti pa á. Wọn kò sì rí ohun kan, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́rìí èké sí i. Ṣùgbọ́n ohùn àwọn ẹlẹ́rìí náà kò ṣọ̀kan. Àwọn kan sì dìde, wọ́n ń jẹ́rìí èké sí i wípé, àwa gbọ́ ọ wípé, èmi ó wó tẹ́ḿpìlì yìí tí a fi ọwọ́ ṣe, níwọ̀n ijọ́ mẹ́ta, èmi ó sì kọ́ òmíràn tí a kò fi ọwọ́ ṣe. Àti nínú èyí náà pẹ̀lú, ohùn wọn kò ṣọ̀kan. Olórí àlùfáà sì dìde dúró láàárín, ó sì bi Jésù léèrè wípé, ìwọ kò dáhùn kan, kí lè èyí tí àwọn wọ̀nyí ń jẹ́rìí sí ọ? Ṣùgbọ́n Jésù dákẹ́, kò sì dáhùn ohun kan. Olórí àlùfáà sì tún bi í léèrè, ó wí fún un pé, ìwọ ni Kristi náà, Ọmọ Olùbùkún nì. Jésù sì wí pé, Èmi ni. Ẹ̀yin ó sì rí Ọmọ Èèyàn jókòó lé ọwọ́ ọ̀tún agbára, yóò sì máa ti inú àwọsánmọ̀ ọ̀run wá. Nígbà náà ni olórí àlùfáà fa aṣọ rẹ̀ ya. Ó wí pé, Ẹlẹ́rìí kí ni a sì ń wá? Ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òdì náà, ẹ̀yin ti rò ó sí. Gbogbo wọn sì dá a lẹ́bi pé ó jẹ̀bi ikú. Àwọn mìíràn sì bẹ̀rẹ̀ sí tutọ́ sí i lára, àti sí ìbò ó lójú, àti sí ìkàn án lẹ́sẹ̀. Wọ́n sì wí fún un pé, Sọtẹ́lẹ̀. Àwọn oníṣẹ́ sì fi àtẹ́lẹwọ́ wọn gbá a lójú. Pétérù sẹ́ Jésù. Bí Pétérù sì ti wà ní ìsàlẹ̀ ní ààfin, ọ̀kan nínú àwọn ọmọbìnrin olórí àlùfáà wá. Nígbà tí ó sì rí tí Pétérù ń yáná, ó wò ó, ó sì wí pé, Ìwọ pẹ̀lú ti wà pẹ̀lú Jésù ti Násárẹ́tì. Ṣùgbọ́n ó sẹ́, wí pé, Èmi kò mọ̀, òye ohun tí ìwọ ń wí kò tilẹ̀ yé mi. Ó sì jáde lọ sí ìloro, àkùkọ sì kọ. Ọmọbìnrin náà sì tún rí i, ó sì bẹ̀rẹ̀ sí í wí fún àwọn tí ó dúró níbẹ̀ pé, ọ̀kan nínú wọn ni èyí. Ó sì tún sẹ́, ó sì pẹ́ díẹ̀. Àwọn tí ó dúró níbẹ̀ tún wí fún Pétérù pé, lóòótọ́ ni, ọ̀kan nínú wọn ni ìwọ í ṣe, nítorí pé ará Gálílì ni ìwọ, èdè rẹ sì jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí í ré àti sí í búra wípé, èmi kò mọ ọkùnrin yìí, ẹni tí ẹ̀yin ń wí. Lójú kan náà, àkùkọ sì kọ lẹ́rìn kejì. Pétérù sì rántí ọ̀rọ̀ tí Jésù wí fún un pé, kí àkùkọ kí ó tó kọ lẹ́rìn méjì, ìwọ ó sẹ́ mi lẹ́rìn mẹ́ta. Nígbà tí ó sì rò ó, ó sọkún. Máàkù orí 15. A mú Jésù lọ síwájú Pílátù. Àti lójú kan náà lí òwúrọ̀, àwọn olórí àlùfáà jọ gbìmọ̀ pẹ̀lú àwọn alàgbà àti àwọn akọ̀wé àti gbogbo àjọ ìgbìmọ̀. Wọ́n sì dè Jésù, wọ́n sì mú un lọ, wọ́n sì fi í lé Pílátù lọ́wọ́. Pílátù sì bi í léèrè wípé, ìwọ ha lé ọba àwọn Júù? Ó sì dáhùn wí fún un pé, ìwọ wí i. Àwọn olórí àlùfáà sì fi í sùn lé ohun púpọ̀, ṣùgbọ́n òun kò dáhùn kan. Pílátù sì tún bi í léèrè wípé, ìwọ kò dáhùn ohun kan? Wo ọ̀pọ̀ ohun tí wọ́n jẹ́rìí sí ọ. Ṣùgbọ́n Jésù kò dá a ní gbólóhùn kan, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya Pílátù. Ǹjẹ́ nígbà àjọ náà, wọn a máa dá òǹdè kan sílẹ̀ fún wọn, ẹnikẹ́ni tí wọ́n bá béèrè. Ẹnìkan sì wà tí à ń pè ní Bárábà, ẹni tí a sọ sínú túbú pẹ̀lú àwọn tí ó ṣọ̀tẹ̀ pẹ̀lú rẹ̀, àwọn ẹni tí ó sì pànìyàn pẹ̀lú nínú ìṣọ̀tẹ̀ náà. Ìjọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí kígbe sókè lé ohùn rara. Wọ́n ń fẹ́ kí ó ṣe bí òun ti máa ń ṣe fún wọn rí. Ṣùgbọ́n Pílátù dá wọn lóhùn wípé, ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó dá ọba àwọn Júù sílẹ̀ fún yín? Òun sá ti mọ̀ pé nítorí ìlara ni àwọn olórí àlùfáà ṣe fi í lé òun lọ́wọ́. Ṣùgbọ́n àwọn olórí àlùfáà ru àwọn èèyàn sókè pé kí ó kúkú dá Bárábà sílẹ̀ fún wọn. Pílátù sì dáhùn, ó tún wí fún wọn pé, kí lẹ̀yin à ń fẹ́ kí èmi kí ó ṣe sí ẹni tí ẹ̀yin ń pè lé ọba àwọn Júù? Wọ́n sì tún kígbe sókè wípé, kàn án mọ́ àgbélébùú. Nígbà náà ni Pílátù sì bi wọ́n léèrè wípé, èéṣe? Búburú kí li ó ṣe? Wọ́n sì kígbe sókè gidigidi wípé, kàn án mọ́ àgbélébùú. Pílátù sì ń fẹ́ ṣe èyí tí ó wu àwọn èèyàn. Ó dá Bárábà sílẹ̀ fún wọn. Nígbà tí ó sì na Jésù tán, ó fà á lé wọn lọ́wọ́ láti kàn án mọ́ àgbélébùú. Àwọn ọmọ ogun fi Jésù ṣe ẹlẹ́yà. Àwọn ọmọ ogun sì fà á jáde lọ sí inú gbọ̀ngàn tí à ń pè ní Pírítóríónì. Wọ́n sì pe gbogbo ẹgbẹ́ àwọn ọmọ ogun jọ. Wọ́n sì fi aṣọ elése àlùkò wọ̀ ọ́. Wọ́n hun adé ẹ̀gún, wọ́n sì fi dé e lé orí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kí i wípé, Kábíyèsí, ọba àwọn Júù. Wọ́n sì fi ọ̀pá ìyè lù ú lórí. Wọ́n sì tutọ́ sí i lára. Wọ́n sì kúnlẹ̀ níwájú rẹ̀. Wọ́n sì foríbalẹ̀ fún un. Nígbà tí wọ́n sì fi í ṣẹ̀sín tán, wọ́n sì bọ́ aṣọ elése àlùkò náà kúrò lára rẹ̀. Wọ́n sì fi aṣọ rẹ̀ wọ̀ ọ́.
Wọ́n sì mú un jáde lọ láti kàn án mọ́ àgbélébùú. A kan Jésù mọ́ àgbélébùú. Wọ́n sì fi agbára mú ọkùnrin kan láti ru àgbélébùú rẹ̀, Símónì ará Kírénì, ẹni tí ń kọjá lọ, tí ń ti ìgbèríko bọ̀, bàbá Alẹkisanderu àti Rúfù. Wọ́n sì mú un wá sí ibi tí à ń pè ní Gọ́lgọ́tà, ìtumọ̀ èyí tí jẹ́ ibi agbárí. Wọ́n sì fi ọtí wáìnì tí a dàpọ̀ mọ́ òjìá fún un láti mu, ṣùgbọ́n òun kò gbà á. Nígbà tí wọ́n sì kàn án mọ́ àgbélébùú tán, wọ́n sì pín aṣọ rẹ̀, wọ́n sì ṣẹ́ gègé lórí wọn, èyí tí olúkúlùkù ìbá mú. Ní wákàtí kẹta ọjọ́, òun náà ni wọ́n kàn án mọ́ àgbélébùú. A sì kọ̀wé àkọlé ọ̀ràn ìfisùn rẹ̀ sí ìgbèrí rẹ̀, Ọba àwọn Júù. Wọ́n sì kan àwọn olè méjì mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti èkejì lé ọwọ́ òsì rẹ̀. Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé, a sì kà á mọ́ àwọn arúfin. Àwọn tí ń rékọjá lọ sì fi ń ṣe ẹlẹ́yà. Wọ́n sì mi orí wọn wí pé, "Ah, ìwọ tí ó wó tẹ́ḿpìlì, tí ó sì kọ́ ní ijọ́ mẹ́ta, gba ara rẹ kí o sì sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwọn olórí àlùfáà pẹ̀lú. Wọ́n ń sìn jẹ nínú ara wọn pẹ̀lú àwọn akọ̀wé wípé, ó gba àwọn ẹlòmíràn là, kò lè gba ara rẹ̀. Jẹ́ kí Kristi, ọba Ísírẹ́lì, sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá nísinsìnyí, kí àwa kí ó lè rí i, kí a sì lè gbàgbọ́. Àwọn tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀ sì ń kẹ́gàn rẹ̀. Ikú Jésù. Nígbà tí ó di wákàtí kẹfà, òkùnkùn sì ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án. Ní wákàtí kẹsàn-án ni Jésù sì kígbe sókè lé ohùn rara wípé, Eloi, Eloi, lama sabachthani. Ìtumọ̀ èyí tí jẹ́, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Nígbà tí àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ gbọ́ èyí, wọ́n wí pé, wò ó, ó ń pe Èlíjà. Ẹnìkan sì sáré, ó fi spọ́ǹjì bọ ọtí kíkan, ó sì fi lé orí ọ̀pá ìyè, ó fi fún un mu, wí pé, ẹ jọ̀wọ́ rẹ̀ sí, ẹ jẹ́ kí a máa wò ó bí Èlíjà yóò wá gbé e sọ̀kalẹ̀. Jésù sì kígbe sókè lé ohùn rara, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀. Nígbà tí balógun ọ̀rún tí ó dúró ní ọ̀dọ̀ rẹ̀ rí tí ó kígbe sókè báyìí, tí ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó wí pé, lóòótọ́ ọmọ Ọlọ́run lé ọkùnrin yìí ṣe. Àwọn obìnrin pẹ̀lú sì wà lé òkèèrè, wọ́n ń wò ó. Nínú àwọn ẹni tí Maria Magdalene wà, àti Maria ìyá Jákọ́bù kékeré, àti ti Jósè àti Sálómè. Àwọn ẹni tí nígbà tí ó wà ní Gálílì, tí wọ́n ń tọ̀ ọ́ lẹ́yìn, tí wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un, àti ọ̀pọ̀ obìnrin mìíràn pẹ̀lú tí ó bá a gòkè wá sí Jerúsálẹ́mù. Ìsìnkú Jésù. Nígbà tí alẹ́ sì lẹ́, nítorí tí í ṣe ọjọ́ ìpalẹ̀mọ́, èyí ni ní ọjọ́ tí ó ṣíwájú ọjọ́ ìsinmi, Jósẹ́fù ará Arimatea, ọlọ́lá ìgbìmọ̀, ẹni tí òun tìkálára rẹ̀ pẹ̀lú ń retí ìjọba Ọlọ́run, ó wá, ó sì wọlé tọ̀ Pílátù lọ láì fòyà, ó sì tọrọ òkú Jésù. Ẹnu sì ya Pílátù gidigidi bí ó ti kú náà, ó sì pe balógun ọ̀rún. Ó bi í léèrè bí ìgbà tí ó ti kú ti pẹ́ díẹ̀. Nígbà tí ó sì mọ̀ láti ọ̀dọ̀ balógun ọ̀rún náà, ó sì fi òkú náà fún Jósẹ́fù. Ó sì ra aṣọ ọ̀gbọ̀ wá, ó sì sọ ọ́ kalẹ̀, ó sì fi aṣọ ọ̀gbọ̀ náà dì í, ó sì tẹ́ ẹ sínú ibojì tí a gbẹ́ nínú àpáta, ó sì yí òkúta kan dí ẹnu ọ̀nà ibojì náà. Àti Maria Magdalene àti Maria ìyá Jósè rí ibi tí a gbé tẹ́ ẹ sí. Máàkù orí 16. Àjíǹde Jésù. Nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá, Maria Magdalene àti Maria ìyá Jákọ́bù àti Sàlómẹ̀ ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀, wọ́n wá sí ibi ibojì nígbà tí oòrùn bẹ̀rẹ̀ sí í là. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé Wípé, ta ni yóò yí òkúta kúrò lé ẹnu ibojì náà fún wa? Nígbà tí wọ́n sì wò ó, wọ́n rí i pé a ti yí òkúta náà kúrò, nítorí pé ó tóbi gidigidi. Nígbà tí wọ́n sì wọ inú ibojì náà, wọ́n rí ọmọkùnrin kan jókòó lé apá ọ̀tún tí ó wọ agbádá funfun, ẹ̀rù sì bà wọ́n. Ó sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, ẹ̀yin ń wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébùú. Ó jíǹde, kò sí níhìn-ín yìí. Ẹ wo ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Ṣùgbọ́n ẹ lọ, kí ẹ sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti Pétérù pé, ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ lé ẹ̀yin ó gbé rí i bí ó ti wí fún yín. Wọ́n sì jáde lọ kánkán, wọ́n sì sá kúrò ní ibojì, nítorí tí wọ́n wárìrì, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Bẹ́ẹ̀ ni wọn kò wí ohunkóhun fún ẹnìkan, nítorí pé ẹ̀rù bà wọ́n. Ìparí ìyìnrere ní ṣókí. Nígbà tí Jésù jíǹde ní òwúrọ̀ kùtùkùtù ní ijọ́ kìíní ọ̀sẹ̀, ó kọ́ fi ara hàn fún Màríà Magdaleni lára ẹni tí ó ti lé ẹ̀mí èṣù méje jáde. Òun sì lọ sọ fún àwọn tí ó ti ń bá a gbé bí wọ́n ti ń gbààwẹ̀ tí wọ́n sì ń sọkún, àti àwọn nígbà tí wọ́n sì gbọ́ pé ó ti di alààyè àti pé òun sì ti rí i, wọn kò gbàgbọ́. Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn méjì. Lẹ́yìn èyí ni, ó sì fi ara hàn fún àwọn ọmọ ẹ̀yìn méjì nínú wọn lé ọ̀nà mìíràn, bí wọ́n ti ń rìn lé ọ̀nà, tí wọ́n sì ń lọ sí ìgbèríko. Wọ́n sì ń lọ sọ fún àwọn ìyókù, wọn kò sì gbà wọ́n gbọ́ pẹ̀lú. Jésù farahàn àwọn 11. Lẹ́yìn náà, ó sì fi ara hàn fún àwọn 11 bí wọ́n ti jókòó ti oúnjẹ. Ó sì bá ìgbàgbọ́ àti líle àyà wọn wí, nítorí tí wọn kò gba àwọn tí ó ti rí i gbọ́ lẹ́yìn ìgbà tí ó jíǹde. Ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé, kí ẹ sì máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́, tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Lé orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀. Wọ́n ó sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó lé oró, kì yóò pa wọ́n lára rárá. Wọ́n ó gbé ọwọ́ lé àwọn ọlọ́kùnrùn, ara wọn ó dá. Ìgòkèrè ọ̀run ti Jésù. Bẹ́ẹ̀ ni nígbà tí Olúwa sì ti bá wọn sọ̀rọ̀ tán, a sì gbà á lọ sókè ọ̀run. Ó sì jókòó lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé. Àmín.